Ló ń ná. Ẹlẹ́nu dùndùn ní Yomi, irọ́ làbí owó public ló ń jí. Olè, ẹ ti sọ̀rọ̀ ayé di DJ YK. Outcome, kí ló ṣàlà, kí ló ṣẹlẹ̀ ní court lónìí? Adjourn, adjourn, adjourn. Mo tẹ̀ ṣe bí ẹ kóòtù máa issue pé kẹ́ ẹ lọ arrest Wùnmí, kẹ́ ẹ lọ arrest Darosha, kẹ́ ẹ lọ arrest ẹ̀yìn kẹ́ ẹ lọ arrest àwọn wo tó tún kù, bàbá Mohbad gan, kẹ́ ẹ arrest bàbá Mohbad, kẹ́ ẹ arrest Àdúrà, Darosha, Wùnmí, bàbá Mohbad, ìyá Mohbad, ìyá Mohbad. Ta ló tún kù tá máa arrest? Ìgbà yẹn lẹ tó mọ̀ pé ẹ̀ ń ṣe justice. Sórí tí kóòtù, sórí gbogbo tí Yomi, gbogbo nǹkan tó ń ṣe yẹn, gbogbo nǹkan tó ń ṣe yẹn, a ti ṣe nínú justice for Mohbad kó tó dé. Sórí gbogbo nǹkan tó ń ṣe yìí, a ti ṣe, a ti dáwó ẹ̀, wọ́n ti issue arrest warrant fún Wùnmí nínú justice for Mohbad gangan. Am I communicate? Spending, thank you, Gania. Spending náà kàn gbé spending. Àbí mò ń parọ́ ni? Nǹkan tí Yomi ń ṣe yìí, èwo la àti ìṣe? Wọ́n ti issue arrest warrant fún Wùnmí, Wùnmí ò yọjú. Sórí ìjọ tó bá máa blow internet, ìjọ tó bá máa blow internet, ọjọ́ tó bá máa blow internet, tó máa blow TikTok, tó máa blow YouTube, tó máa blow Instagram, tó dẹ̀ máa blow Facebook, ọjọ́ tí wọ́n bá sọ pé Wunmi has been arrested or Adura has been arrested or Darosha has been arrested, those people involved, not èmi. Èmi tó wá lọ nìkan lọ, èmi tó wá ń ran tó bí ẹ ń pè mí ni mo pa Mohbad. O get ẹ wrong, wrong battle ló ń jà. Sórí gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n ti ṣe. Àwọn critical critical idiot, àwọn gan ti ṣe ní gbogbo tó ń ṣe yìí. Jẹ́ kí wọ́n arrest Wùnmí, jẹ́ kí wọ́n arrest Darosha, jẹ́ kí wọ́n arrest Àdúrà, then now you are talking. Bọ́n ti arrest wọn, kàn invite wọn, kàn yọjú. Ó mọ ìgbà tán ti invite Wùnmí ni? Ó mọ iye èèyàn, ó mọ ẹni tó wà lẹ́yìn Wùnmí ni? Ó kọ́kọ́ lọ wádìí pé ta ló ń back up Wùnmí gangan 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 náà, àbí bẹ́ẹ̀ kọ́? Kó kọ́kọ́ ní ta ló ń back ẹ̀ up, kó kọ́kọ́ find out nípa yẹn náà kó tó máa ṣe shenanigans tó ń ṣe. Ó ti yẹ ẹ wọn water down ẹ. Kí ni English ẹ tó máa ń sọ yẹn náà? Sabotage. Ṣé wọ́n sabotage court lónìí ni? Ṣé wọ́n sabotage court lónìí? Wọ́n adjourn ẹ̀ sí next week kó lè mọ̀ pé à ń follow ẹ̀, because ọmọ wa ní ẹ̀. O ti gbowó lórí platform yìí, o gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn. Dandan kọ́ ni ká fún ẹ lówó. Iṣẹ́ owó tó gbà ń bì báyìí, you still have to do the job. O get ẹ̀? A kàn ní fún ẹ lówó kankan mọ́ níbí báyìí. Ọmọọṣẹ́ ni ẹ, ẹrú ni ẹ, kó máa ṣiṣẹ́ lọ. O ti gbọ́? Ìjọ tó bá tún pa irọ́ àìbọ́ta sí ẹ lọ́rùn. O ti gbọ́? Ṣé gbogbo nǹkan tí Yomi ń ṣe ya àti ìṣẹ́nu justice ni? Wọn tí issue arrest warrant fún Wùnmí tí ò yọjú. Wọ́n lẹ̀ mọ́nú, wọ́n lẹ̀ mọ́ ojú window ilé ẹ̀. Wùnmí sá kúrò nílé yẹn, kò dé bẹ́ẹ̀ mọ́ dòní olónìí, kò délé Mohbad mọ́. Abẹ́ tí gbàgbé ni. Ta ló rántí náà? Mother love, mother love.
Ṣé mi nìkan ni mo rántí ni? Ṣé mi nìkan ni mo rántí ni? Ṣé mi nìkan ni mo rántí ni? Wọ́n lẹ arrest warrant, wọ́n lẹ̀ mọ́ ara lé wọ́n, ní kán lọ lẹ̀ mọ́ lé Mohbad. Gbogbo létí Wùnmí ń gbé náà lẹ̀ mọ́. Wùnmí jápa, Wùnmí rọgbẹ, wọn rí bí handover ẹ̀ fún direct báyìí lọ́wọ́. Gbogbo tó ń ṣe àti ṣe, wọ́n jẹ́ kán wọ́n arrest wọn náà. Ẹ̀hẹ́n. Tó bá wá ṣe náà, owó tá a san fún ẹ, owó iṣẹ́ ló ń ṣe. Àwa ti sanwó fún ẹ in advance ń bì báyìí. Àbá sanwó fún ẹ in advance, ó ti gba owó tó gbà lórí bíbá is over 10 million.
Over 20 million in general.
In general, over 20 million lówó tó ti gbà. Over 20 million ní owó tó ti gbà. Ṣó dìgbà tá a bá ní kí wọn náà lọ gbé statement of account ẹ wá? Ṣó dìgbà tá a bá ní kí wọn náà lọ gbé statement of account ẹ wá? So over 20 million general tó ti gbà káàkiri orí platform, tó lọ ń fowó wa kọ́lé, tó ń fowó wa dóbò, tó ń fowó wa ra ticket káàkiri. Ènìyàn tó fi ń ṣépè ṣáni, kò séèyàn lára, kò séèyàn kankan fún tẹ́bárì ẹ sáré, ẹ yàgò lọ́nà fún wèrè Yomi Fábíyì, ọmọ àlè ló ń ṣe. Ó wá ń ṣe eléyìí, owó conference, owó tá a ti san fún ẹ in advance, ó mọ iye tó ti gbà lórí platform tọ̀dọ̀ tiwa lásán. Ó gbà over 10 million lórí platform tèmi yìí nìkan. Ní owó tí mo ti dá fún ẹ is over 10 million. Tó bá dẹ̀ nírọ̀ ni mo pa, kó lọ print out account statement ẹ, kó wá fi debunk mi one by one bí ṣe ń transfer owó sínú account ẹ. Tó bá nírọ̀ ni mo ń pa, ò ní láti query mi. All you have to do, go to bank, go to your bank and print out your account statement. You can even do it on your app, on your mobile app. You can do the same thing. You can print it out on your mobile app. Is that clear?
Bí VDM ṣe ṣe tiẹ̀ yẹn tó gbé síta for everybody.
Yes, tó gbé síta yẹn, wàá gbé síta. So káwòye tó ń wọ, tó bá ti lè ṣe wàláì tàláì, tó bá lè ṣe irú ẹ̀, Yọmi, màá ṣe orin, màá apologize fún ẹ, màá ṣe show 7, màá fi apologize fún ẹ. Tó bá ti lè print out your account statement, tó lè wà transparent bí VDM bó ṣe wà transparent to public, ìtorí ẹ̀ ló ṣe rérò lẹ́yìn VDM. Ìwọ ò lérò kankan lẹ́yìn, ò léèyàn, because o ti fi ẹnu, o ti fi bayé ara ẹ jẹ́. O ò léèyàn. Gbogbo ẹ àmì America ambassador, America ambassador of wèrè, America ambassador of wèrè, gbogbo ẹ̀ sàkámàjẹ ni. Ṣọ́ ń sanwó fún ẹ? Ṣé America embassy ń sanwó fún ẹ ni tó níwọ ni ambassador àwọn wèrè, ambassador àwọn asínwín? Ẹ rójú olè ẹ̀mú, irú ẹ̀ náà fi ń ṣàbásádọ̀. Stupid idiot ambassador. Sabotage. Ṣé wọ́n sabotage kóòtù ẹ lónìí ni? Dá mi lóhùn, ṣé wọ́n sabotage kóòtù ẹ lónìí ni? Torí òun pẹ́ parọ́. Òkè ambush náà fún ẹ ni àbí sabotage? Èwo ni wọ́n ṣe nu méjèèjì ẹ̀ báyìí? Olóyìnbó òsọnu tó ti fẹ́ fòyìnbó fọ́ wa lórí. Dá mi lóhùn. Ṣé wọ́n sabotage ẹ̀ ní àbọ̀ ṣokoléètì ẹ̀? Distort. Tó máa
The peace.
Báwo lẹ ṣe ń gòkè náà?
Kò tẹ̀ sọ̀rọ̀ kan.
Báwo lẹ ṣe ń gòkè? Ènìyàn tó fi ń bẹ́nìyàn ṣá ni, kò sọ́mọlúwàbí kankan fún. Ènìyàn tó fi ń gbénìyàn ṣá ni, Kò sọ́mọlúwàbí kankan fún tẹ́bàrí kẹsàárẹ̀, ẹ yàgò lọ́nà fún wèrè Yomi Fábíyì, ọmọ àlè ló ń ṣe. Ẹ gbọ́ nǹkan tó sọ lórí update.
Enter to Bluetooth. Bluetooth connected.
Determined, our organization is convinced that this matter requires public cooperation, public support. If you stand aloof, when it is your turn, you have no one. Yes, sir. We believe convincingly that this matter will continue and we will see it to the end.
A gbọ́ nǹkan tó sọ.
Even if every other person, we know how many organizations started with us when the agitation was rife. Now, 2026, it is just Break the Silence Foundation alone.
Ló máa ń fà. Ìyẹn náà lọ.
Lọ́lọ́run ló mọ ibi tí Yomi ti rọ́mọ tó já wọlé àwọn ẹgbẹ́ tọ́jọ́ ń play game. Lágàtà kíní yìí ò clear náà o, ṣó gbọ́? Ṣé ẹ wà, ta ló wà ní live? Ṣé live náà ṣe ni?
Live ni mo ẹ jẹ́ màá send àwọn kan sí.
Ààrẹ eléyìí ò clear.
Because nígbà tí wọ́n bẹ̀rẹ̀ show yẹn, àwọn lọ́ọ̀yà yẹn sọ pé àwọn ọlọ́pàá yẹn ò wá, pé then court pé wọ́n ní àwọn other emergency kí àbí àwọn other cases kan tí wọ́n attend sí. Àlàyé dẹ̀ sáré yí pọ́n àwọn terrorist case, àwọn terrorist tó ń ṣe. Ẹ wo, ẹ wo fọ́ ìgbẹ́.
No. No, ṣàlàyé. No, má fẹ̀fẹ̀ sí. Tó bá fẹ́ ṣàlàyé nǹkan, má fi ẹ̀fẹ̀ sí. Wàá ní láti serious láti ṣàlàyé kó lè clear.
Okay, sir.
Ah, ó dẹ̀ fẹ́ fi ṣe yẹ̀yẹ́.
No, mo ṣe ẹ̀ sá, mo kàn ń wò pé ó kọ̀ fọ́ ni nìkan tí gbogbo wa jọ gbọ́.
Ó yá, kí ni wọ́n yá ṣàlàyé, farabalẹ̀ ṣàlàyé. Ó yá, mò ń gbọ́.
So nígbà tí àwọn tó tan live yẹn, táwọn kí ló ń pè wọ́n, àwọn volunteer tó débẹ̀, wọ́n dẹ̀ béèrè pé àfà ó lóun pẹ́ jí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So wọ́n wá ní pé wọ́n ti adjourn case yẹn till Wednesday, 25th of June.
On Wednesday.
So pé kí ló tó ṣe adjourn ẹ̀, wọ́n wá ní pé torí pé àwọn judge yẹn sọ pé wọ́n ní àwọn matter kan tí wọ́n ń deal pẹ̀lú, pé kò sí space láti attend sáwọn èyí táwọn gbé wálé ní pé tí wọ́n lọ ṣe adjourn ẹ̀ sí di Wednesday. So pàtó dẹ̀ máa di pé àwọn lọ́ọ̀yà jáde, wọ́n dẹ̀ sọ̀rọ̀, wọ́n sọ normal thing pé even tó bá wà àwọn ọlọ́pàá ẹ̀ kan show up, tó bá show up ẹ̀ mọ́ kọ̀ ju lámbà yẹn. Pàtó àwọn lọ́ọ̀yà dẹ̀ sọ̀rọ̀ tán, aláyé dẹ̀ sọ pé presidency wọ́n ń tẹ̀ sáwọn matter kan, wọ́n fẹ́ mú gbogbo àwọn bandit, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ó ṣàṣàrè yí pọ̀ mọ́ra wọn jọ pé nǹkan tí wọ́n ṣe lè attend sí case yẹn lé ní nìyẹn, nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Ṣé President ń bọ̀ ní kóòtù ni?
Wọ́n náà gbé placard kan náà tó kọ presidency, wọ́n náà ní wọ́n lè lo placard yẹn o, pé wọ́n kọ́ máa lò yẹn, nǹkan kan bẹ́ẹ̀. Look, we love the awareness you're doing. We like the fact that awareness need to we need to cry out, we need all these things, but you need to stop lying. You need to stop it. Tí o ò bá stop láti máa parọ́, wọ́n mọ̀ máa water down. Ìwọ gọ́gọ́ ló ń sabotage ìwúṣẹ́ ara ẹ̀ fúnra ara ẹ̀. Just be honest to the public. Be honest about Mohbad case. Just be honest. That's all you need. Otherwise, you just be seen as a laughing stock, and that's the honest truth.
But Mr. Lagata, ìjọ wo ni Nigerian judiciary, ìjọ wo ni Nigerian judiciary system bẹ̀rẹ̀ sí ní máa wò ó pé case la máa treat lẹ́nìí, àní treat case?
Má pè mí mi fẹ́ sọ̀rọ̀.
Ṣebí wọ́n máa ń fi time frame sí hearing, each hearing ẹ?
Lórí ṣé hearing náà sọ ṣé hearing náà sọ pé wọ́n fẹ́ lọ ṣe lónìí ni?
Àbí àwa
Àkí nǹkan tó fẹ́ ṣe nìyẹn náà, ṣe pé court section ni wọ́n ti fún wọn ní date, wọ́n á dẹ̀ fún wọn time.
àwa àwa lọ sí àwa lọ sí court, a lọ sí court lánàá sí over 15 cases lọ treat, wọ́n dẹ̀
Èwo wá ní pé Èmi ò gbọ́rú gbogbo. In fact, J4M mo ti máa ń gbọ́ wọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ tó yẹ pé ó máa ń dàbí pọ́ àti movie. Èmi ò tiẹ̀, bó ṣe ń jí ṣáà ni mò ń gbọ́ gbogbo eléyìí, kò tiẹ̀ yé mi. Mo rò bí mo ṣe ń dream ni o.
Bóyá ò ṣì ń sùn.
Bí mo ṣe ń sùn.
Because tó bá fún yín ní date and time, ṣé Nàìjíríà ti bàjẹ́ tó yẹn ni?
Ó ti bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Kò lè rí bẹ́ẹ̀, ẹ̀gbọ́n mi. Gbogbo bí la ti ń gbọ́ gbogbo ọ̀wọ́n kinní yìí.
Kí ni wọ́n sọ? Kí ni wọ́n ń try láti sọ? Kí ni wọ́n ń try láti sọ?
Tó bá fún yín ní date and time, the only thing tó máa ṣe ni pé wọ́n máa adjourn case, you get? Tí judge ò bá sí available, ó yàtọ̀ sí pé wọ́n wá ń gbé case kan wá. Case wo ló fẹ́ gbé wá? Mi ò kò yé mi ní, kò tiẹ̀ yé mi kọ́wọn ẹlòmíì náà rò bí ṣe rò, bóyá mi mò ń bóyá bí ṣe rò ni kò dáa àbí kò wá òkè.
No, engineer, no, sorry, nǹkan tó ń dùn yàn, because really I was there listening to the live show, yeah. I saw how the show started. You understand?
Hold on. Lagata, jẹ́ kí Prince sọ̀rọ̀ náà fún one minute. Má bínú, àbúrò mi. Ẹ Prince, ṣẹwà?
Ẹ káàsán, ẹ kú ètò.
Ṣẹwà?
Ṣé o mọ̀ pé mi ò kì í ṣe fans Yomi? Ṣé o mọ̀ dájú?
Kí lẹ wí?
Mo máa attack. Mo ti attack ẹ lórí page ẹ ìdàdarí. Sori, let us forget about the messenger. Let us face the message. Tíjà bá wà, ọ̀tọ̀. Tí wọ́n bá ṣe nǹkan tó bá bọ́ sórí line, ọ̀tọ̀. Torí kan tó ṣe lénìí is still under procedure. Wọ́n dé court. Gbogbo ala rí pé court náà wà yẹn, kì í ṣe AI. Wọ́n jáde, wọ́n sọ nǹkan tí wọ́n rí nínú court pé ok, cases lè pọ̀ ní court, kan suspend àwọn míì, kò sẹ́sẹ̀ nínú yẹn. Wọ́n dẹ̀ ti fún wọn ní date. Let us exercise patience. That is bí mi ṣe ń sọ fáwọn tèmi náà nìyẹn. Ẹni tó bá ń gbọ́mọ wá, wọ́n fẹ́ wá gbọ́mọ fún wọn ní kò kí ń kánjú.
Kò ń garùn.
A kì í gbọ́ kùrò òjò ká dominú àgbọ̀nà. On the 7 máa dé Wednesday ni àtúgbọ́ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká máa, èmi o, I'm not part of the ìjọ tí mo ti gbọ́ pé ó gbé case ẹ lọ sí court, tí mo dẹ̀ ti rí àwọn papers tó show, mo sọ lórí àwọn platform tiwa pé yes, he has tried. Tí ọba bẹ̀rẹ̀ sí mú ìjọba ní gògògóńgò, tó bá mú dání jọkọjọkọ, alágbẹ̀dẹ tó ń lorin lójú kan, ó ní nǹkan tó fẹ́ mú jáde ń bẹ̀ ni. Ẹ má attack iṣẹ́ Yomi. Àwọn nǹkan tí mo kọ́kọ́ sọ ń bẹ̀rẹ̀ kó tó di pé ẹja bóyá o lè gbọ́ message mi gbà ẹ́. Now ó ti débẹ̀ yẹn, ẹ má ẹ̀ka fi ojú ọ̀tẹ̀ wò ó. Ẹ fi sí Yomi sílẹ̀ láyé tiẹ̀, àkọ́dé bí mi máa ń sọ, ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ tiẹ̀, ẹ má water ẹ̀ down. Tó bá dọ̀ di 7, àárín ibi tó ń lọ kọ́ tí mo fẹ́ contribute nìyẹn.
Ẹ ṣe gan.
Thank you.
Ẹrù ẹkẹ tó lọ, bàbá. Ẹ ló wọ́n ti lọ.
Ṣé mi lè continue?
Hold on, hold on, wàá continue. Hello.
Court kìíní ẹ̀ mi mọ̀ pé fẹ́ bá mi sọ̀rọ̀.
Ṣẹ́rí, kò sẹ́ni water ẹ̀ down. Ó ti yé yín. Ṣẹ́rí tí ẹ hold on, ẹ hold on, ṣẹ́ bọ́ ẹ ṣe ẹ hold on náà.
No, no, mo ní mo ní kó try láti
Ẹ hold on. Ṣẹ́rí pé mo fara balẹ̀ gbọ́ tọ̀dọ̀ ti yẹn yan, torí ẹ̀ mo ṣe fẹ́ respond sí yín. Kò sí ẹni water iṣẹ́ ẹ̀ down. A lè róòtọ́ ọ̀rọ̀ ká má sọ. Ibi tí Yọ̀mí ti bẹ̀rẹ̀ sí ní water ara ẹ̀ down ni pé kó sọ wípé president kọ lẹ́tà sóhun wípé kí wọ́n lọ reopen case tí ò close tẹ́lẹ̀ tó bá lò.
Ó fi yẹn ń gbéra ẹ̀ lárugẹ ní gbogbo ẹ̀ lámọ̀ pé kò sí tó kọ president nǹkan tó wà lẹ́yìn.
Ẹ ti Ẹ̀hẹ́, ẹ ti get ibẹ̀ yẹn gangan làwa ń sọ fún.
Nígbà tí wọ́n sọ fún gbà pé kó lọ mú president kìíní kan wá, ìjórí mú jáde.
Kò rí mú jáde, ẹ ti get.
Tó gbogbo wa mọ̀ pé irọ́ wà nǹkan tó ń sọ.
Tó ń sọ.
Ṣẹ́ni tí onírọ́ bá ń sọ̀rọ̀ nígbà míì, nínú irọ́ yẹn, èèyàn á máa rí òtítọ́ ń bẹ̀. Èèyàn máa rí irọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni. So ìtorí ẹ̀ mo ṣe wá sọ fún pé tó bá wá ṣe bó ṣe ṣe yìí, ara ṣẹ́ owó tá a sọ fún un bí báyìí náà ló sì ń ṣe.
Bẹ́ẹ̀ ni, ó rántí ìgbà kan mo ní nǹkan tí Yomi ń ṣe, mo ní kì í ṣe pé mo yé tiẹ̀ o, mo ní bet owó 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 owó, ó fẹ́ lọ yàgbẹ́, ó fẹ́ lọ ṣu, ó fẹ́ lọ tọ̀. Sọ pé nǹkan tí mo sọ gbà ẹ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ láti ẹ yẹ kí Prince hold on.
It should not continue to be giving money.
Prince.
Ó yá, Prince.
Gbogbo ẹ̀ náà kọ́ lówó.
Prince ọ̀ ń bá yín wí, Làgàtà ń bá yín wí.
Prince Ẹ jọ, torí mi mo sọ̀rọ̀ tó ń gbàtẹ́ call ní sà.
Àbáṣẹ́ ọwọ́ Yomi jẹ́ o. Tẹ́ bá gbọ́ nǹkan tí mo sọ dáadáa, mo ní pé nǹkan tó ń ṣe, the awareness.
Ẹ kọ́ fẹ́ máa ju lámbà sí ni làgàtà lámbà yẹn.
Ẹ gbàtẹ́ ní pé ká má baṣẹ́ ọwọ́ ẹ̀ jẹ́, àbáṣẹ́ ọwọ́ ẹ̀ jẹ́ o. We love what he has done today.
Ṣé rí nǹkan tó ṣe lénìí? Between me and you is still, mo ṣe fún ní 50-50 ní nǹkan tó ṣe lénìí tí a fojú rí o. Àwọn press wà ń bẹ̀, AIT wà ń bẹ̀, it's not AI.
Ẹ àwa ṣáà ti ṣe gbogbo ṣáwa náà ti ṣe gbogbo yẹn rí ni.
And the two lawyers are here. Ẹ no, torí kankan wà tí wọn bá ṣe gbà míì, ó ṣeé ṣe kó fún ẹ wo gbà tẹ́ ẹ̀ ń ṣe ọ̀rọ̀ ọmọ Ìjẹ̀ṣà yìí tí Labi tó bá yín move, tó move, tó move, tẹ́ mọ̀ pé àwọn ọlọ́pàá ló frustrate effort Labi náà ń gbà yẹn tí kìíní yẹn o tá a ríbi tó end sí mọ́. Ṣe rí tí adìẹ máa ń làágùn gbà míì, ìyá rẹ̀ ní ò jẹ́ ká mọ̀. Tí èèyàn bá ti lọ bá, tí a bá ti ń fight government, ó máa ń ṣòro gan establishment. Ẹ wo àwọn underground yẹn náà, ẹ wo gbogbo iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ pé wọ́n try, but omi ń pọ̀jọ kà lọ ní establishment là ń fight. Ọtí jọ́kanjọ́kan, Ọlọ́run lẹ́dùnmarè á bá wa bá wọn wí Nàìjíríà government yẹn.
Ṣé olórí ẹbí, ṣé mi lè béèrè nǹkan lọ́wọ́ Prince sir?
Wọ́n tún ní wọ́n fẹ́ béèrè nǹkan.
Gbére.
Ok.
Ẹ jọ, ẹ jẹ́ kí olórí ẹbí, ẹ kí Prince wá sókè.
Prince. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, má bínú.
Ẹ kọ́ send request wá sókè bí.
Ẹ̀yin gan wọ́n ní wọ́n block àwọn.
Ní sùúrù, ní sùúrù, jẹ́ ń béèrè kínní. Sir, èmi ò like kéèyàn máa
Èmi ò tún dẹ̀ ní. Báwo lẹ ṣe ń wò wá?
No, eléyìí tí mo fi wo, èmi ò lè bọ́ sí, mi ò tí ì lè gòkè lórí ẹ̀.
Ah.
Ok. Prince.
Ẹ send link page yín sí mi, link ẹ share page ẹ má.
Prince.
Mo ti send ẹ̀ náà, ó wà lórí WhatsApp, ó wà lórí WhatsApp àti mo bẹ sọ̀rọ̀ yìí náà, ó dẹ̀
No, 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 no. Fọ́tò lẹ yà, ẹ máa gbọ́, fọ́tò lẹ yà, fọ́tò lẹ yà. So tó bá pẹ́ lè send ẹ ó dọ̀.
Ẹ ó dẹ̀ Orúkọ ẹ̀ ní ẹ̀, mi ò mọ̀ bọ́ yẹn sẹ́, mi ò mọ̀ bọ́ yẹn máa send link ẹ̀, orúkọ tí mò ń jẹ́ bẹ̀ ni ẹ̀ wá ń bẹ̀ náà.
Alright, màá try nà, màá tún try for the màá lo another
Ẹ jẹ́ n sáré, ẹ jẹ́ n sáré sọ kínní, Prince.
Ó yá, sáré sọ.
Prince, tí court section bá wà, ẹ ohun party méjèèjì ó jẹ́ kó wá sí court. Secondly, táwọn ọlọ́pàá.
Ó mọ ẹ mọ tó ṣẹlẹ̀ ẹ Prince, ẹ lọ gbọ́, ẹ lọ gbọ́ kẹ tẹ bá ti gbọ́ nǹkan tó sọ tán, kẹ́ ẹ pè padà kẹ́ lè gbọ́ dáadáa.
Ok, so nǹkan tí mo fẹ́ try láti fàyọ ni pé tí party méjèèjì gbọ́dọ̀ wà present in court. Tọ́lọ́pàá ò bá wá ní first one, tó bá wá ní second one, at least judge máa wá sọ fún wọn bóyá pé wọ́n gbọ́dọ̀ wá o sí kóòtù ní kínní o, àbí kó gbé warrant of arrest lórí probably one of the senior police officer tó wà nínú case yẹn. Èmi rò bí abọ́ ṣe máa ń ṣe in most cases nìyẹn, but in this case now, a lè sọ pé èèyàn kan ò wá ní pé court wá ń decide on so many cases that kò wá ní sí time fún yín láti ṣe case tẹ̀yìn. It might happen in some cases o, but story tí Lagata ń sọ ń sìn, tèmi gbọ́ ń sìn yìí, because I've not even heard from the other side. Èmi fi hàn pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀ yẹn.
Hello sir, mo ti wá sókè yá, péjì yẹn ti gòkè, mo ti try ẹ̀.
Ṣé gbọ́ nǹkan tí mo sọ?
Mo ti gbọ́ yín. Ṣe é kébì sọ gbọ́ fún yín? Ṣe rí tẹ bá ti lọ sí kóòtù dáadáa rí?
À ń gbọ́ yín.
Bọ́dá láti
Yeah.
Ẹ wo nǹkan, mo ti send show yẹn sí yín láti bẹ̀rẹ̀. Mo cut ẹ̀ díẹ̀ díẹ̀, mo ti send ẹ̀ sí yín.
Alright.
Tá a bá gbọ́, ó máa yé wa dáadáa.
Èmi wò ó láti bẹ̀rẹ̀ títí dópin.
Èmi náà wà ń bẹ̀ sà, ẹ̀wọ̀n kójú mi la máa fi wò.
So ṣe rí èyí tẹ béèrè nípa pé òkè pé wọ́n máa jókòó, hearing ni wọ́n lọ fún, wọn ò tí ì ráyè jókòó rárá. Then tó bá dìgbà tí wọ́n bá jókòó, tó bá dá pé adájọ́ yẹn ti sit, tọ́lọ́pàá ò bá wá, so ọlọ́pàá ò against ẹ nìyẹn. Tó bá ṣe lẹ́lẹ́kejì, tọ́lọ́pàá ò bá yọjú,
Ọlọ́pàá ò against ẹ nìyẹn. Ẹlẹ́kẹta yẹn, ó máa give rulings fún àwọn ọlọ́pàá ni pé níjọ́ báyìí báyìí, kán kó àwọn ẹni báyìí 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 wá sí court. Tó ti yé yín?
Mhm.
Wọ́n lè give judgement without the ọlọ́pàá yọjú, kò yọjú, kò disturb nǹkan tó fẹ́ ṣe yẹn.
Prince, ṣebí UK lẹ́wà sà?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé kí màá ti ń jọ gba bẹ́tì £500?
Nípa kí ni ẹ?
Pé kí ni ẹ?
Ẹ
Pé kí ni?
Nípa kí ni? A ní nǹkan tó fẹ́ gba wọlé lórí náà.
Pé àwọn ọlọ́pàá yẹn ò tún ní wá.
O ṣe ọlọ́pàá náà báwo lè máa sọ pé máa wá àbẹ̀wò lè wá.
Sórí o gbọ́ nǹkan tí mo sọ mi ì sọ pé ọlọ́pàá máa wà.
Ẹ Mo gbọ́.
Oh God.
Olórí ẹbí sà, ẹ play kíní yẹn ká tiẹ̀ gbọ́ náà, ká mọ̀ nǹkan tó ká mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Mi ì sọ wípé Lagata o, London ni mo wà.
Mo wà pẹ̀lú yín sà.
Tó ti yẹ ẹ̀hẹ́n, mi ì sọ wípé ọlọ́pàá máa ní London bíbá ẹ̀ náà, wọ́n lè pe case kí defendant gan kó má yọjú.
Bẹ́ẹ̀ ni, ó possible.
Ìyẹn ò ní kí adájọ́ má ṣe nǹkan tó fẹ́ ṣe.
Ó possible.
Kò ń ṣe dandan kán wá Làgàtà.
Tó ti yé yín?
Kò ń ṣe dandan kán wá.
Ó possible bẹ́ẹ̀ ni.
Ibi ìbá ìgan wọn lè dájọ́ lẹ́yìn ara
Ah, wọ́n ń dájọ́ lẹ́yìn èèyàn bíbá ẹ̀.
Ṣé ń gbọ́ mi, Prince? Prince, mo no possible sẹ́, ẹ ti béèrè question, mo no possible.
Ẹ jẹ́ a gbọ́ olórí ẹbí, ẹ jẹ́ a gbọ́ kíní yẹn náà.
So Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀, wọn ò tí ì ṣe hearing náà fẹ́ ṣe, wọ́n kàn fẹ́ compel ọlọ́pàá ni pé òkè ọlọ́pàá o, àwọn people yìí complain pé ẹ ò ṣe thorough investigation o, wọ́n fẹ́ kẹ́ lọ bá wọn ṣe thorough investigation o, then kẹ́ dẹ̀ gbé àwọn tẹ́ feel wípé wọ́n jẹ̀bi nínú case yẹn o, ẹ bá wọn prosecute wọn, kàn gbé wọn wá sílé ẹjọ́. Nǹkan tó yí case of Pandemos yẹn, nǹkan tó lọ fún nìyẹn.
Prince, can I can I can I mo lè béèrè question kan lọ́wọ́ yín sà? Ṣé wọ́n ti close case yìí tẹ́lẹ̀ ni sà?
Ṣe rí, èmi ò lè sọ pé wọ́n kò sí because bàbá Mohbad ṣì ń follow case yẹn l'Abuja. Ṣé rí táwọn ṣe yìí ó yàtọ̀ sí yẹn.
Ẹ ẹ tí Ẹ tí answer mi sà.
Ẹ ní sùúrù.
Ṣé Ṣé wọ́n ti close case yìí?
Wọn close case kankan, close case Mohbad ò close because èmi follow ẹ̀.
So ìgbà tí Ìgbà tí case wá, ìgbà tí case ti wá, tí case ò tí close, kí la wá ń rí tẹ́lá tí kí la ń ṣí gbà yẹn?
Sori, let me tell you one thing.
Yes sir.
Gbé ọmọ fọyàn, gbé ọyàn fọmọ. Wọ́n lè ṣe case lẹ́kọ̀ọ́, wọ́n lè ṣe nílọrin, wọ́n lè ṣe ní any state, any kí wọ́n ti ń pè é, àwọn charity organization, wọ́n lè gbé case jáde in any state láti gba judgement ńbẹ̀. Kò matter tí wọ́n náà wọ́n ń ṣe, kò dí ti baba Mohbad lọ́wọ́, kò dí ti anybody lọ́wọ́. We are just looking for the way through láti pé kíyà má jẹ bọ́ọ̀yì gbé. Èmi sì èmi ò ń dá fún Yọ̀mí, kò lè rí ₦1 mi gbà. Àwọn tó bá wù ú, wọ́n lè máa dáwọ́ fún problem tí wọ́n nìyẹn. Àwọn náà mọ bó ṣe ń ṣiṣẹ́ owó wọn. Èmi ń ṣiṣẹ́ kémi tó rówó. Tí bá máa fúnyàn lówó, ó willingly ni máa fún ẹ lówó, kì í ṣe pé kó máa fún mi ní kàjọ lọ́tùn lọ́sì kí wọ́n máa, ah ah, no, I don't do that. Ẹ worú owó tóun fẹ́ gbà lórí case tí ó fẹ́ ṣe yìí, àìmọye lọ́ọ̀yà mi ló lè gbà less than that. So bóníkálukú ṣe máa ṣe nǹkan tí ọ̀tọ̀ọ̀tọ̀ ni, but nǹkan tẹ̀mí rí lèmi lèmi ń sọ̀rọ̀ lé lórí, which is is still on the track.
Ẹ bọ Prince, Prince, àwọn náà asọ́ mi báyẹn sí pé nǹkan tó ń ṣe awareness yẹn ó tẹ́ wa lọ́rùn sà, asọ́ sí náà. Ṣe get awareness yẹn wà òkè bọ̀ kókọ̀ nǹkan tá a kàn sọ ní pé kókọ̀ máa ṣòótọ́ kó ṣò Kó ṣò yẹ opinion.
No, mi ò èmi ò bẹ́ anybody, èmi ò èmi kàn contribution tèmi, opinion mi lèmi sọ lórí ẹ̀.
Nǹkan tá a sọ náà nìyẹn. Ìgbà tẹ́ni pọ́n fẹ́ block pé ká má ṣe ẹ̀yẹ, ká má ṣe kì í lè mí ló ń sọ bẹ́ẹ̀.
Ẹ mi ò ọmọ pé ọ̀fẹ́ máa ju lámbà, ọ̀rẹ́ mi má ju lámbà.
Mi ò ju lámbà ó tọ́ mo sọ náà. Ṣebí nǹkan tí lọ́ọ̀yà sọ kọ́ ní nǹkan tóun sọ náà? Ẹ get, lọ́ọ̀yà sọ nǹkan míì, ìgbà tóun dẹ̀ fẹ́ rán commentary, nǹkan míì ló sọ.
Ẹ òun fẹ́ ọmọ pé tí oníráìsì bá ṣe ráìsì, tálásàrò bá ṣe, oníkálukú afẹnu pọ́n ọbẹ̀ afẹnu pé ó jẹ ló lárugẹ ni.
Ṣó ti ṣó ti ó ti clear, ó ti clear sí yín sir, Mr Prince báyìí?
Ó ti clear sí mi, Mr.
Uncle tèmi tún bọ̀
Because
Ṣé ẹnjìníà ló ń sọ̀rọ̀ yẹn àbí ta ló ń sọ̀rọ̀?
nìyẹn, ó ti yé mi. Engineer ni.
Ẹnjìníà ló ń
Engineer Sodiq Alọba ni, engineer Sodiq Alọba.
Ẹ̀hẹ́n, ah, ah. Gbogbo yín ni mo mọ.
Ṣé same Prince ni?
Double Prince ló ń sọ̀rọ̀.
Ẹ nà Prince Prince ni.
Ah, ó ga ọ, ó ti pẹ́ o, ẹ̀gbọ́n mi.
Wọn fẹ́ lo Prince mi ò fẹ́ lo àkáǹtì wọn gangan wọlé kọ́ má lọ mú wọn sọ́wọ́ lọ́dà side yẹn.
Àbọ̀ tí ń sabotage ẹ̀yin náà ni, ẹ̀gbọ́n mi.
Irọ́ o, láti ló block àkáǹtì mi nígbà ọ̀rọ̀ Yọ̀mí.
Nígbà ọ̀rọ̀ Yomi láti block account méjèèjì.
Ẹ́.
Wọ́n fi lè block Wọ́n fi lè block yín ẹ ṣẹ̀ṣẹ̀ tó pọ̀ nìyẹn.
Láti ló block mi èmi. Kò síbi tẹ́mi ò lè ojú mi wà, ojú mi wà ń tà, kò síbi tẹ́mi ò lè gborí ojú mi wọ̀. Èmi ò
Ẹ ṣáà lo ẹ ṣáà lo tìró.
Ṣèbí nítorí egbére yìí náà ni mo ṣe ni mo la ṣe
Ẹ torí Yomi ló ṣe block mi gbà yẹn, torí pé mo sọ pé o ò lè máa fún lówó, máa fún lówó, máa fún lówó, owó yẹn ti pọ̀ jù, ó dẹ̀ block mi.
Prince, ṣe ń lo tìró ṣá?
Èmi ò lo tìró.
Ẹ máa ń lo tìró.
Tìró báwo? Èmi ò ń lo tìró. Fọ́tò mi wà bẹ́ẹ̀ torí tìró lójú mi ni.
Kí lẹ sọ? Ẹ ní owó tí mo máa ń fún Yọ̀mí ti pọ̀ jù, Yọ̀mí dẹ̀ ní àfóhùn lówó kankan ń bì báyìí.
Orí ẹ̀ ló gbálẹ̀, orí ẹ̀ ló gbálẹ̀.
Olórí ẹbí, ó dà pé ní birthday Prince o.
Prince.
Àná ni bẹ́ẹ̀dẹ̀ mi.
Ok, ah, ẹ jẹ́ ká celebrate Prince, ẹ bá mi celebrate. Èmi náà ni ọ̀dọ̀ mi ní Kọfí tí wàá gbé wọn sá lọ. Èmi mo ní Prince. Èmi ni wọ́n
Kọfí ò gbé mi sá lọ. Èmi kò like everybody ni, èmi máa ń roll about káàkiri ni.
Kọfí ló gbé ó dà orí platform wo lẹ belong?
Àwọn ọ̀dọ́ ẹni mo ti dìde náà, but the problem pé no, ìwọ ló block mi, èmi ò sá lọ. Ìwọ ló block mi náà, ìwọ ló lẹ́yìn tó tún block mi, mo tún pè wọlé. Ìwọ ló block mi.
Ah, mo like ojú òní fún language tẹ sọ yẹn.
No, ẹ má sọ olórí ẹbí.
Ẹ ní ọ̀dọ̀ mi ni mo ti dìde, ọ̀dọ̀ ẹ mo ti dìde. Ẹ dàgbà, ẹ ní dàgbà òṣì, ẹ ní dàgbà àyà, ẹ ní dàgbà òpònú láyé yín. Mo like contribution yín lórí justice for Mohbad. Wàhálà yín lórí justice for Mohbad kò ní já sásán lágbára Ọlọ́run. Mo appreciate Ẹ ṣé gan sà.
Jésù.
Ẹ̀hẹ́n, mo ń gbọ́ ẹ ọmùtí, kí ló ṣẹlẹ̀?
Ẹ mo fẹ́ sọ pé kẹ kẹ dá wọn sí.
Má dá question sí bàbá oníbàbá lẹ̀ má dá má.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ dá Prince padà sípò tó wà tẹ́lẹ̀. Ṣé ó ti yé?
Ibo?
Lọ́ tó lọ.
Ààrẹ ò yá, ààrẹ ò yá, ẹnjìníà, ààrẹ ò yá.
Ó gbádùn.
Ipò wo ló wà tẹ́lẹ̀?
Ẹ mọ bí tẹ wà náà, ipò àgbà nínà.
Orí ẹ ti fọ́, ẹnjìníà ò gbádùn rárá. Làgàtà, báwo lẹ ṣe ń manage bọ̀bọ̀ yìí?
Dosage ẹ̀wọ́ mi ló wà àwọn tó jẹ́ òkú.
Ah, wọ́n kó èrò lórí ó yá, ẹja gbọ́ kínní, ẹja play kínní yẹn, ẹja gbọ́. Wọ́n kó èrò lórí platform yìí, wọ́n fẹ́ kó wọn tán.
Àrùn ti Prince nígbà yẹn tó bá ti dé báyìí, a máa fún wọn láyè kan sọ̀rọ̀ yìí.
Ah, na Prince, Prince, èmi mo ní Prince, Prince, wọ́n yá wọn ni.
Our organization is determined, our organization is convinced that this matter requires public cooperation, public support.
A máa lọ.
If you stand aloof, when it is your turn, you have no one. Yes, sir. We believe convincingly that this matter will continue and we will see it to the end. Even if every other person, we know how many organizations.
Ká tó lọ fà, ṣé ń gbélé díẹ̀?
À ń gbọ́, à ń fetí gbọ́.
No, imú ló yẹ kó fi gbọ́.
With us when the agitation was right. Now, 2026, it is just Break the Silence Foundation alone.
Adé máa ń fà. Ìyẹn náà lọ.
Eléyìí náà mo play lẹ́ẹ̀kan náà. Ah.
I think this is the first time of appearing in court today.
Yes, this is my first time.
I want to take you up to speed because you know about the case. We are a board of trustees of Break the Silence Foundation. I want to play this particular voice to you, and I want you to respond. Listen, sir. I want you to listen first.
Àlè wọlé, ó pa mí lọ́mọ. Àlè wá lu ọkọ, ìyàwó dẹ̀.
Yomi àti bàbá Mohbad.
Now, sir, as you can hear here, this is the father of late Ilerioluwa Promise Aloba, saying that Ali, that means allegedly Wumi's boyfriend, came into Mohbad's house. They beat him up and killed his son, and that the wife, Wumi, is very much aware. Sir, we filed a suit for mandamus. What's your take on this? Do we have a good reason for asking that it should be investigated?
Well, by under our laws, We have a right to suggest to court to invite everyone we suspect has something credible to say about this matter. So, and every piece of evidence that we think is going to help our matter can also be used. So, this is
Sir, we have channels here now, sir. We have the media team here now. They're asking us to suspend this so that they can continue with their own.
You can be on the standby.
Can we do that?
Okay, just be on the standby, be on the side. Báwo ni just Máa gbé bẹ́ẹ̀, just be showing it while they interview them.
Okay.
Bí wọn náà kọ̀ máa cover bẹ́ẹ̀ yẹn, bọ́ sẹ́gbẹ̀ẹ́ wọn, bọ́ sí side, o lè máa show lawyer. Bọ́ sí side bí ọ̀dọ̀ àwọn camera. Wọ́n náà ti di camera man. Ẹ̀ ẹ̀ we'll be watching you.
Ṣé kí n gbé fún yàn kí n lè join wọn?
O ní ìdíwọ́ dìímù ló ń ká sí ibẹ̀.
Èmi náà wọṣọ ni.
O fẹ́ wà bẹ́ẹ̀.
Èmi náà wọṣọ ni.
Má sọ̀rọ̀ mọ́. Jẹ́ ká ó yẹ, just keep quiet. Don't disturb the flow. That's Arise News, right?
Yes.
All right.
Mic check. Mic. Are you an MC?
Àwọn tó gbé placard yẹn sórí kọ́ rise, kọ́ gbé sókè, kọ́ lọ dáadáa.
Ṣé tripod wọn yẹn?
Àwọn tó gbé placard dání, ẹ̀hán ti gbé sọ́kọ́ gbé dáadáa. Ọkùnrin yẹn dà?
Ó wà ń bẹ̀.
Ẹ̀rọ tó gbé placard ẹ̀ sókè dáadáa.
Janet, raise the placard. Ọkùnrin yẹn ò gbé dání o, wọn ò jẹ́ kán lo èyí tó kọ Tinubu sí yẹn o. Àwọn lọ́ọ̀yà ní kán má lò ó.
Ok, báwo rí?
Wọn ò jẹ́ ká lò yẹn, wọ́n ní ká má lò ó. Wọ́n ní fún security reasons.
Báwo rí ẹ Nàìjíríà làwà.
I also have with me very senior members of the bar. Dr. Badru is also a member of the registered trustee of that association.
Today, tell us the instruction.
We are in court to seek judicial intervention to ensure that justice is served in respect of Mohbad's case. Aloba Ilerioluwa Aloba. As we are all aware, the circumstances that surround his death is somehow very mysterious and deserve public attention. On that basis, the association, the registered trustee of the Break the Silence, being a non-governmental organization that seek for justice, also pursue human rights, advocacy.
Sórí Yomi, tó bá jẹ́ wípé o lè shut ẹnu ẹ, yàtọ̀ sí pé òun wá sí online wá tọrọ owó, kó o lè shut ẹnu ẹ, kó o má ṣèdí other team tó ń jà fún justice for Mohbad, kó o máa ṣiṣẹ́ títí tiẹ̀ lọ, kó o dẹ̀ fi other party náà sílẹ̀ kán máa ṣiṣẹ́ tiwọn lọ. Bẹ̀ tó bá yá ń sìn wà ní wọ́n sabotage iṣẹ́. Ìwọ ló máa bẹ̀rẹ̀ sí ní ju sub sáwọn èèyàn. Ìwọ lẹ́nu ẹ̀ ò kì í gbé jẹ́, ìwọ lẹ́nu ẹ̀ máa ń ṣe pélepéle pélepéle pélé. Ó ti yẹ tó bá yẹ pé o lè shut ẹnu ẹ, kó o shut ẹnu ẹ, kó máa yàtọ̀ sí pé o máa wá sí online wá tọrọ owó, kó o shut ẹnu ẹ bẹ́ẹ̀ ò ní lè ṣe é. Now, àwọn owó o gbọ́ nǹkan comment àwọn èèyàn, àwọn tí mo ti bá jà nítorí ìtọ̀dọ̀ títí tiẹ̀ tèmi po gbogbo àwọn owó tó gbà ń bì báyìí, owó tó gbà ń bì, àwọn iṣẹ́ ló ń dáhùn yìí. Àfi tó bá jẹ́ wípé ẹsẹ̀ lọ arrange eléyìí nìkan ló yà kù. Bẹ̀tẹ́ bá arrange eléyìí tó jẹ́ ti tẹ́lẹ̀ níbi ìtò tí wàá gba owó níjọ́ tó sì wá last last yìí, mo sì instruct àwọn fans mi pé kán lọ san owó sínú àkáǹtì òpònú ẹ̀. Bẹ́ẹ̀ tó bá máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ńsìn, ìwọ gangan ló máa máa water down, ìwọ gangan ló máa máa sabotage iṣẹ́ ara ẹ̀ fúnra ara ẹ̀, ló máa máa throw sub Sí àwọn èèyàn nítorí pé wọ́n fẹ́ gba owó, ìyẹn là ní àlá fún ẹ tó ti yẹ ẹ. Ṣígì ṣígì, ẹja tún play kejì, ẹja continue play.
Next time, tẹ́ bá ti ń ṣe live báyìí, ẹ máa mute àwọn tẹ́ ń ṣe live pẹ̀lú, ẹ máa mute.
Ẹ̀sẹ̀ kọ́ máa bínú kọ́ interview àwọn volunteers náà o.
Ẹ sà, wọ́n ní kẹ́ ẹ sáré interview àwọn volunteer.
Wọ́n lè gbé fẹ́lómi kọ́ interview wọn. All right, if you're just joining, we are live at the Federal High Court where we're having our hearing today. But in 7 days' time, I understand they are doing a lot of, that particular court.
Wọ celebrity tó ń give update, èèyàn 400 and something ló ń wẹ̀ níjọ tó ń give update, tó yẹ kí n rí 1.1 viewer. Ìwọ tó pera ẹni celebrity, tó yẹ kí n rí níjọ tó ń give update, tó níbi tó ti bá yé ara ẹ jẹ dé, níbi tó ti bá tí n bá wà ń ta gan-an bí ẹ̀dá kò ní viewer tó níyẹn o ní, nítorí pé mi sí ń ta ni daddy ò sí ń ta. Ṣé mo parọ́ ni? Tí n bá wà ń ta, ò lè ní nǹkan tó níyẹn náà, ó ṣe máa ní 400 viewer.
Gbogbo ẹ jẹ.
Ah, tí n bá wà ń ta, ò lè ní. Àwọn tèmi ló wà lórí platform ẹ.
Olórí ẹbí, ó possible lórí Instagram.
Ló à sọ̀rọ̀ Instagram, kí ló kà wá pẹ̀lú Instagram? Ṣé wọ́n orí Instagram ni wọ́n ti ń gbọ́ update? Yóò mo ti go live lórí Instagram tèmi, ta ló ń bá yín sọ? À ń sọ̀rọ̀ daddy lórí TikTok. Èmi ni daddy wọn lórí TikTok, torí gbogbo ọ̀rọ̀ ni wọ́n máa ń sọ̀dọ̀ ọ̀rọ̀ mutí.
I don't know if I'm allowed to say, but they are doing high profile cases of terrorists and stuff like that. The government of Asiwaju
Ok, ibi tí Làgàtà ń sọ, Làgàtà, Prince ṣẹ̀ṣì wà ń bì báyìí, ibi tí Làgàtà, ṣé Làgàtà ò sí ń bì ni?
Mo wà ń bí pẹ̀lú yìí. Nǹkan tí mò ń sọ nìyẹn pé àwo èmi, like I said before, awareness is what we need in this justice for Mohbad. We need to keep pressing the neck of the police, the Nigerian government, everything.
Nǹkan tó ṣe a sọ wípé kò dáa. Nǹkan tá a sanwó fún ni.
But irọ́ Irọ́, má fi irọ́ kún.
Má máa fi rọ́ pákéjì ẹ̀. Má máa fi rọ́ kun làwọn ò gbà.
Má fi irọ́ kún. Ṣé Ṣé ìta ìṣiṣ.
But Olórí ẹbí, àwọn tó wà ní kóòtù lè ẹ̀kọ́ brief nǹkan tó ṣẹlẹ̀ náà, ṣe bórí live ló wà, ó yẹ kó sọ pé nǹkan báyìí báyìí báyìí.
Ṣé ìta ṣíṣì? Báwo ló ṣe ti yá mọ̀ pé president busy?
And Secondly, táwọn press bá wà ńbẹ̀, ó yẹ ká wo ní 9 o'clock.
Ó yá. Já gbọ́ tọ́nà, já gbọ́ tọ́nà, wàá gbọ́, mò ń bọ̀ nà, máa gbọ́.
Cases of terrorists and stuff like that.
Máa gbọ́.
The government, that particular court, I don't know if I'm allowed to say, but they are doing high profile cases of terrorists and stuff like that. The government of Asiwaju Bola Ahmed Tinubu is ensuring that those that have been arrested related to terrorists, they are picked up, the justice is served. So some of them are in court and there is high security within the court premises. So but that they want, the judge requested and spoke to them. They just give me the information that the judge said, "Please allow me to concentrate on this terrorist this week. And in 7 days' time, we will round up on Mohbad's case." So we are going to be back here on the 20, 20, 25 lock now, 25th, and we'll be there.
Yeah, 25th, yes.
So
25th of this month.
Sọ́ba láti lọ bá yín sọ̀rọ̀, bóyá kò gbé ní ẹ̀fẹ́ lòmíì kí wọ́n náà lọ bá wọn kọ́ bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àwọn media yẹn sọ wọ́n ní kò ní ìlò, wọ́n nígbà tí lọ́ọ̀yà ti sọ̀rọ̀ pé kò ní volunteer kò sọ̀rọ̀, wọ́n kàn ṣe captioning lásán.
ọkọ̀ máa ọkọ̀ máa yà yà Ẹ̀
Captioning wọ́n ṣe.
Yeah, well, sorry. So, and that is the updates we have now. So, all right, turn the camera to yourself, or let me just, I will be talking to people. I'll come back to you if I need you. If I need you to come up. Okay. So, all right, thank you so much.
Now, Bossman, how are you? Do you have anything to hold on, Bossman, before you? The Queen, the Queen, the Queen, Can you unmute yourself, please? Okay, if you are not there, Àdúrà ṣó fẹ́ sọ̀rọ̀? Okay, all right. Then I, Bossman, how are you? How are you doing?
Yeah, good afternoon, bro Lati.
Then I, Bossman.
Protocol observed to everyone as well. Yeah. Bro Lati, I just came to hear the stuff. Today is the day, and then I heard you playing the update of Yomi. Mo ṣẹ̀ wọlé wá sí orí sorry TikTok in like a few minutes ago. So, but the little stuff I've heard him talked about, I don't know other things what you saw, but I heard when he said the case was adjourned to the 25th, he was actually telling the truth. All right. There are some other cases that they got involved in it. He's actually saying the truth. All right. So, and the case was actually adjourned to the 25th of June. Yesterday, I told you that the police will not respond. The police will not respond. All right. The police will not respond. And the police are not going to respond. As of today, the police have not responded. All right. All they will respond in the next week, yo. All they respond ní ọ̀la o. All right. The police have not responded. So I do not know what's going to happen if the police did not respond so to go to court. All right. I don't know if the court is going to make a judgment with the I mean, in abstention of the police. I do not know because the police need to.
Oh my God, sorry, Bossman.
Yeah.
I will commend you again. Sorry, mo like àwọn nǹkan kan. Your mind is plain to people. O ní plain mind. Sórí tó bá pé Yomi lè learn látara ẹ̀, kóun náà máa ṣiṣẹ́ títí ẹ̀ lọ gẹ́gẹ́ bí n ṣe ń sọ fún ẹ. Wo bó ṣe sọ̀rọ̀ Yomi without shading, without sabotage, without dragging, with plain mind. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé òun ni, ó máa máa ju so instead of him to explain, ó máa máa ju sub ni, ó máa máa ju sub ni ẹ. That is why I respect you. Wo bóyá ń sọ̀rọ̀ without o lo shading words, kì í ṣe pé bóyá òun shade ẹ̀ àbí anything, òun sọ mind yẹ with plain. God bless you. Continue.
So, Bolati, what I'm trying to say in essence is that I don't know, the police haven't responded. All right. And they have a lot, if the police want to respond, they have a whole lot of room to respond to court. But I don't think, according to me, oh, now this is about me, I do not see the police responding at all. Okay? I do not see police responding at all. If peradventure, if the police change their mind, maybe tomorrow, maybe before the 25th.
Okay, tí police bá respond, kí ló máa ṣẹlẹ̀? Tí police bá respond, kí ló máa ṣẹlẹ̀?
If you ask me, Bolati, I'm not the judge, I'm not God, but I think that if the police responded, the police will just go to the court and tell the court, "My lord, I think we've been lied upon. We have never closed this case. We only transferred this case back to Lagos and Panti. The people who brought the case to us, the UAG, they are in Panti. And here are the proofs of what is likely to happen in Panti."
Okay, ẹ̀yin lẹ gbé wá sí Lagos?
No, we took the case from Lagos to Panti to Abuja. So since the IG said that to return the case back to Abuja and back to Lagos, we were back in Panti, where the case is now.
Ṣó mọ̀ pé Ṣó mọ̀ pé ọ̀rọ̀ yìí tó sọ níjọ́ tí Yomi wà ń bíbá ẹ̀, nítorí ẹ̀ ni mo ṣe bẹ̀ Yomi, ni mo ṣe bẹ̀wọ̀ náà wípé because tẹ́ ẹ̀ bá gbà fúnra yín, iṣẹ́ yín máa máa kanwọ́, ó máa máa trigger ara wọn, ó máa máa dàbí pé ẹnìkan ń drag ẹ̀ sọ́tún, ẹnìkan ń drag ẹ̀ sósìn, because tẹ́ ẹ̀ bá fúnra yín.
Bro, Lati, people to need to understand that is Yomi that trying to make me to look bad in the presence of the public. All right. And because he knows that he was lying, He was not the one who took ọkọ̀ bẹ́ẹ̀ kí wọ́n á tú àṣírí òun, because inú ń bí àwa wípé òun ló ń parọ́ fún public wípé òun lòun ṣiṣẹ́ ní Abuja yẹn. Nǹkan tó ń dùn mí, which I've told the public, tí mo fi ń pariwo, tí mo fi ń jà, was that Yomi, yes, you have a case in Abuja, 3 seconds video, but stop saying it was presidency that took the case to Abuja. Àwọn nǹkan tí mò ń jà fún nìyẹn, Bralati.
Ìyá mi. Ẹ rà mà.
Yomi keeps saying that it was the presidency ló gbé case lọ sí Abuja.
Àdúgbò máa ṣe wọn àná mà.
Yomi keeps claiming that it was the presidency that asked them to do re-investigation. And gbogbo ariwo tí Yomi ló ń parí ní gbogbo time gbà yẹn, it was not his case that was being handled. On Yomi handling arresting Damola, it was Yomi that arrested Damola. We're not making claim of it. When Yomi came up with the issue of sabotaging, it was actually Yomi that sabotaged our work. It was Yomi that made them to return the case back to Lagos, Bralati. It was Yomi. I'm not lying against him. Justice for Mohbad ní gbogbo wa ń wá. All right. When Yomi got to Abuja, Yomi told the police, who are the people that brought the case? Ó dẹ̀ bẹ̀ ọlọ́pàá pé you should go and that the police should come to the people, to the UAG, that they should work together. But because I know that I can never work with Yomi, once bitten, twice shy. When I sent Yomi to Mohbad's house, you saw how Yomi hijacked the whole thing. All right? I can never work with it. And I said, no. Ọ̀tọ̀láyẹ, ẹ jẹ́ kí Yomi lọ handle case 3 seconds video tó gbé wá. Case táwa gbé wá sí Abuja. The total investigation of Mohbad case làwa gbé wá sí Abuja. I don't have no issue with Yomi or 3 seconds video. Justice ni gbogbo wa ń wá. All right? And at the time that the police came to us was when the police were about to go to Lagos to make an arrest. Ṣé ń gbọ́ nǹkan tí mo sọ ń sìn, Brian Lati? I have no issue with Yomi. I wasn't pleased that Yomi was talking too much, was giving clue, allowing the people, the Baba Sale of Yomi Wumi, to know that the police are doing something in Abuja. It was Yomi that caused all these things. And it pains us. It destroyed all the moves because Abuja ló yẹ kí case yẹn ti parí sí. Yomi sọ case tó yẹ kó jẹ́ 40 days, ó sọ di 40 years mọ́ wa lọ́wọ́. And it's very painful for Alati. Eko is a place that we're not expecting anything good in Lagos. It's Yomi that brought us back to Lagos. This is what I try to tell the public. But people thought maybe I am jealous or whatever, whatever, because we did not come out to talk on time. It was a covert operation from the police, the federal police. Yomi caused this problem. Nǹkan tó ń dùn mí nìyẹn. And I wanted the public to understand that I am not jealous of him. I am not, I mean, we have never sabotaged his work. Where Yomi got harmonize and prosecute, harmonize and prosecute. He was the one telling the police to harmonize the case, his own case, with our own case. And we told the police, hell no. The totality of Mohbad case investigation. Before Yomi got to Abuja, the police have done investigation now. So be a journey. So on the part of Yomi suing the federal police, Lati is a good move. The kíni tó fẹ́ gbà ní Abuja yìí, what's it called? Like that, what's that thing? Mandamus is a very good thing. But when you are trying to get mandamus, be truthful. Because if the police come to court, they will tell the court that they have lied on us or courts. Because when you go to court, you are going to swear under oath. You are going to swear under oath. Ẹ lè fi nǹkan ara báwo ṣe máa sọ náà, you can't use lie to get your own way by lying to the court that the case was closed. All right, but let's wait if he can still favor him. I wish him best of luck if the whole thing favor him. But according to me, if the police showed up, but the police did not see the suit of Yomi, they didn't say it's worthy enough to go to court. That's why they're not coming to court to honor the invitation of the court. All right? Because if the police come to court, they will tell the police, the court, that it is a lie. They never closed the case. The case is in Abuja, which I have brought you the legal document of the police, from the federal police to you, that all cases of Mohbad is now being transferred to Panti For continuation of investigation. Well, Lati, that document says that the police will stop from where they stop in Abuja. They will start from where they stop in Abuja. You will never see stop. They said continuation of Mohbad case, of the investigation. Yomi ò ní, kò ní document yẹn lọ́wọ́ o. Yomi ò ní document yẹn ní ọwọ́. Ó wá kọ́ wá fún public ní búbù ni wípé ó ti stop re-investigation. And that is why I brought out that document so that the people will see the truth, they will see the light. And that's just the way it is, Brother. Nǹkan tó gbé mi wá sórí platform yìí, Brother Lati, wàhálà wà, àwọn wàhálà kan wà, Brother Lati. Nǹkan tó gbé mi wá sókè lé ní wípé
Ọlọ́run ní já rí wàhálà ẹ̀, wàhálà ń bò ní wàhálà tó ti bẹ́ yọ.
Now, nǹkan tó gbé mi wá sórí platform yìí ni wípé ṣé mọ̀ pé wọ́n ti ń arrest àwọn members of Justice for Mohbad, alright? Wọ́n á fẹ́ bí yín question kan.
Wọ́n ti ń ṣe kí ni Wọ́n ti ń arrest àwọn member Justice for Mohbad.
Bẹ́ẹ̀ ni, tó wà, àwọn tó wà Nàìjíríà, alright?
Ta ló arrest?
Now, ẹ ṣáà ní sùúrù. Wọ́n ní ẹgbẹ́ àwọn kankan síta, mi wá fẹ́ confirm fúnra mi.
Ṣé mi?
Bẹ́ẹ̀ ni. Now, Fake, ẹ máa dá mi lóhùn sí.
Kí ni mo gbé síta?
Now, I want to get to the bottom of the matter of who was making those arrests. Àwọn tó gbé Perkins, àwọn tó ń threaten K-Crown, àwọn tó ń threaten àwọn èèyàn tó wà Nàìjíríà.
Hold on.
Now,
Hold on. Hey. Hello, baba.
Bossman.
Bossman, wọ́n bẹ̀ wí.
Mo fẹ́ kó listen sí mi díẹ̀. I'm very happy for all what you have said now.
Okay, sir.
Tó mọ̀ pé tí ọlọ́pàá bá slow down in any case, ọ̀nà míì gbà wà láti bá pursue wọn láti tì wọ́n síwájú. What Yomi did in that Abuja, you people too can do it in Lagos. Wọ́n lè gbé case kan lọ sí court ní many states, it does not matter. Lẹ́yìn bá ti rí i pé wọ́n fẹ́ fi Lagos State láti jeopardize case yẹn, ẹ̀yin náà lè lọ sí court láti lọ gba order of mandamus yẹn pé àwọn people ṣe wọ́n gbọ́dọ̀ gbọ́ lọ sí court, kò sí nǹkan tó disturb ẹ̀.
Hold on.
Tí ọlọ́pàá, hello, let me finish. Tí ọlọ́pàá tó bá yọjú l'Àbújá ẹ̀, ó favour Yomi ni. Ìyẹn ní just adájọ́ máa give judgement ẹ̀. Adájọ́ máa give judgement in absentia. Tó ti yẹ yín. Tó èyí náà bá file ẹ̀ lé Èkó, nǹkan táwọn adájọ́ yìí ṣe yìí, wọ́n ń ba justice jẹ́, wọ́n ṣe investigation dáadáa. You can find the same application in Lagos State. So nǹkan tí mo kàn fẹ́ advice mo kàn fẹ́ mú wá ń bẹ̀ nìyẹn.
All right.
Because all of you are doing good. Nínú dáadáa. Pẹ̀lú tó bá ṣe dáadáa, àá máa sọ pé ó ṣe dáadáa. Ẹni tó bá dẹ̀ kú díẹ̀ ká tó àá sọ síbẹ̀, àdẹ̀ ní kú síbẹ̀.
So Prince, mo fẹ́ béèrè, so ṣé nǹkan tí àwọn underground yẹn tó ń ṣe, is it go against justice for Mohbad we are looking for?
No. Ó mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan kí bossman tó dé. Mo ní all of them are working towards justice. Wọ́n ní ẹni à ń lọ sí Òṣogbo ń sìn, ẹnìkan lọ gbọ̀nà Àkúrẹ́, ẹnìkan gbọ̀nà Ọ̀yọ́, ẹnìkan gbọ̀nà Ìbàdàn. Ti dé Àkúrẹ́ tá a lọ ni. Nǹkan tá a nídìí nìyẹn. Wọn ò lè jọ ṣiṣẹ́ papọ̀ àwọn méjèèjì yẹn. No ni. Torí ẹ̀ náà lè mú pẹ̀lú ẹ tó mo sọ fún bàbá Mohbad, ẹ lè bá Yomi ṣiṣẹ́. At the end of the day, ó máa ní ẹ lọ double cross iṣẹ́ ẹ ilẹ̀ bàjẹ́.
Bẹ́ẹ̀ni, nǹkan tóun dẹ̀ ń tẹnumọ́ dẹ̀ nìyẹn, nǹkan tóun máa ń tẹnumọ́ jù nìyẹn.
So that's it. Ẹ jẹ́ kó ní káàkiri máa ṣe tiẹ̀, tó bá pẹ́, tó bá yá, àjọ lọ pàdé ní center. Bàbá Mohbad ń ṣe tiẹ̀, Yomi ń ṣe tiẹ̀, underground ń ṣe tiẹ̀. Gbọ́ ọmọ fọyàn, bọ́yàn fọmọ, kọ́mọ tí mọ́yàn ní. Kò tí mi ò kàn support pé kí ọ̀hán máa fi torí pé àlọ́kọ̀ ká fẹ́ máa fi embezzle, máa fi embezzle public, support that.
Ká máa fi gbowó lọ́wọ́ yàn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ ẹ ṣé gan, Prince.
You see, Brother, You see, I'm going to say something today.
Bossman.
I'm going to be saying it for the first time. All right.
I want the public to understand things is that Mohbad case is very, very, over very, how can I put it? You know what? I'm the kind of a person that I always try to give people more procrastinate the story me. But let me say something here today. And I have my reason why I always procrastinate, because I don't like talking, breaking things down on social media, because I know what social media has done to this case. All right. Ah. Now, let me say this thing here. Also, kékeré kan. Jerry, when the police came to Lagos early last year, one, I'll just give you just one. One of the things that investigation tí wọ́n ṣe tó ọkọ̀ tí wọ́n rí was that when they went to Kuramed, they detected that Mohbad has died before the arrival of the nurse. Ṣé ń gbọ́ mi?
Clearly.
Really? All right. Because one of the member of the nurse in Kuramed had an altercation with Wumi that very day. All right. In the report of our ọlọ́pàá, Wumi was the main prime suspect before the nurse. In Lagos State investigation before the Abuja came in, Wumi was never a prime suspect. Wumi was just like a witness. So when I'm talking, I know why I am quiet. I know that they too might be listening to what I'm saying here today. And they have been trying, and they have powerful people. How the case got back to Lagos, how the former IG was pushed to take the case back. We know everything. We are aware of everything. Now, pé a fẹ́ ṣe protest. In fact, we delayed the IG not to transfer that case till January ní year yìí lọ́sẹ̀ gbé wá. Láti October láti fẹ́ ṣe protest ní Abuja. Tá à ń underground, tá à ń ṣe gbogbo everything. All right, but we couldn't hold the protest, but they knew that we went to do the protest and they delayed it. Now, what I'm trying to say in essence is that there is something good that the UAG is working on, all right? Because that, see, Balati, there are several ways of getting justice for Mohbad. Think that's what I'm saying. Yeah. There are several ways of getting justice for Mohbad. I am not against Yomi o. I just don't, I'm just against giving wrong lies to the public. Ó dẹ̀ ti pẹ́ tó ti ń ṣe takọ̀ dákẹ́ because àwọn kìíní yìí tó máa fi ń gaslight wa nìyẹn wípé on gaslight, on sabotage and all stuff like that.
Wọ́n sabotage, wọ́n ṣe gbogbo ẹ̀.
And Yes, on ambush and all that. And I won't lie to you, we never, if I ask Yomi, can you give me one good reason how the UAG sabotaged you? Yomi won't be able to give one reason. Whereas it was Yomi that sabotaged the UAG. And that is the reason why Yomi is not in the country today. I'm not lying. When Arifa said they wanted to arrest Yomi, Arifa wasn't lying, Olori Ebi. Arifa wasn't lying. The federal police are looking for Yomi. And that was the reason why Yomi could not enter Nigeria today. And yẹn ní kókó wọlé because the police are holding him accountable for all what he was saying on social media. And at the same time, the woman tó ń fún ní information is also in trouble in Abuja because àwọn fáwọn lẹ́pọ̀n ni.
Ẹ̀ẹ́.
Yes. Àwọn fáwọn lẹ́pọ̀n ni.
O ṣú nǹkan tó ń sọ
How did Yomi got to know all the Olórí Ẹbí? 100%. Go to Abuja and go and fast check this. Ẹ lọ sí Abuja kẹ́ lọ fast check ẹ.
So Yomi ò lè dé Nàìjíríà mọ́.
Àti mo sọ fún yín yẹn, ṣé mo ṣe ń sọ ni?
Abájọ ló ṣe lọ já dúró sí Canada.
Of course. Èèyàn kan fún ní intel ni instantly the next day, the same, I mean the next day tó ń wá tó fẹ́ gbé báyìí, èèyàn kan fún intel ló gbé já. And that was since October last year. He has been out of the country.
Ẹ̀fẹ̀ kí l'activist tó fẹ́ fún wa justice wàá tán fẹ́ arrest ẹ̀ fún?
No, Sherry, what the thing is that nǹkan tó ń bú èmi fún lòun náà ń ṣe ń sìn yìí. Ah, the UAG, they are not even on ground. He too is not on ground now. He's telling his lawyers, just like what you are doing. He can be fighting just for justice far away using his lawyer, exactly what he's doing. We're not against that. But it should not just be given fabu To the public, using Fabu to be collecting money from the public. Like he knows that he was not the one doing the work of the investigation in Abuja. Why are you now coming to the public that it was the presidency that was doing it? When I told you, ẹ lọ wo date tí Yomi kọ letter, open letter to the presidency. At the time, that was in May. The police ti gbé case file, wọ́n ti wá ṣe investigation before Yomi ever came out to write an open letter to the presidency. Yomi sọ pé presidency pé wọ́n arrest anybody until ìgbà tí presidency wọlé ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní make arrest and all that. He's just playing to the gallery, just brainwashing people. I understand that we did not come out on time. All right. And the reason why we did not come out on time is that the police said it's a covert operation. That's why we kept quiet until the whole thing to the yam pepper scatter scatter like bẹ̀rẹ̀ sí ní jáde máa sọ̀rọ̀ ń sìn ni. So that is it. We are not against Yomi. And that is why the mandamus that is doing in Abuja is a very good thing. It's a very good thing. But the foundation of the mandamus that is doing, and the man that just called right now, he spoke my mind. He's actually right that we also have the right to sue the police too. But we are following protocols. We don't want to lie to court. All right. We follow the due process since they said they transferred the case back to Lagos. We are the rightful owner of the reinvestigation that they were doing in Lagos, and we have the right to sue them. In fact, we have a lot on them. Right, Lati? If we sue the police, a lot ló wà lọ́wọ́ wa tá lè fi sue. All right, but you have to follow protocol. It's not about jumping the gun, and that's just the way it is. Right, Lati? Ṣé mọ̀ wípé when police went to Kuramed, when they went to Perez, when they went to the morgue, when they went to Mohbad's house, and when Prime Boy and the whatever is ẹ mọ̀ pé Arifa wà pẹ̀lú wọn ṣá.
All right.
Arifa was with them. We have the reason why we put Arifa with them. If you go to my page, I posted a show. I just don't want to post the post of the image of the police when they were doing those investigations. So we were aware of the facts, some things that they find out there. So be a journey. And whatever I'm saying, I'm not using allegedly. It's a statement of fact. Rest my case, Lati. Thank you very much.
Definitely. In everything that you have explained now, and you said you've got the evidence, like you said something about Pyramid that they brought, what's his name, the body to the hospital, as in the guy was already died before they brought him to the hospital. Are you saying that you've got those evidence?
I said that is one of the investigation that they find out why they were doing the investigation.
They found out. So okay. So now, because we need to make some clarification in this case. If you are saying all this, kí ni Yomi wá bàjẹ́? Báwo ló ṣe bà case jẹ́? If you guys have got all this in your possession.
Hold on. The Abuja thing and the arrest. Yomi did not know how the case file got to Abuja. Yomi did not know how when the police started making a re-investigation, Toloseko, Toloshe re-investigation. He came to use the police, I mean, presidency on the investigation. Nobody knew that the police came to Lagos to do re-investigation. Yomi ló bẹ̀rẹ̀ sí ní make a claim. Àwa kan tá a ṣe àbọ̀ síta can wá make a claim. And he knew that he was not the one that was doing it. All right? So he was riding on the wings of the silence of the UAG. He was not coming out to make all those claims. When the police was ready to come and make arrest of all the people in the house, Yomi came on social media screaming about it. Wumi, the police there for Lagos, they are tracking you.
Olórí ẹbí, ẹ̀ mọ̀ tí mo ṣe béèrè question yẹn, mi ò mọ̀ bí ó wà busy because tẹ́ bá ń wo gbogbo kinní, kó má lọ di in the future ẹ kí wàhálà tún wá wà ń pé mo tún bá àwọn èèyàn kan fa anything. Reason tí mo ṣe béèrè question yìí ni pé nínú UAG yìí sìn àti
Hello. Hold on now.
Ẹ jọ, ẹ káwọn èèyàn minimize pé tí wọ́n á fi lọ́wọ́ boss man kó má lọ throw out evidence. Tá a ti ń bèrè question jù kó tó yẹ kó so máa sọ ìta ti get it wrong that time yẹn with bí Yomi fi evidence síta, fi evidence síta. Wọ́n á máa pay any question lọ́wọ́ ẹ̀ kó kí submission ẹ̀ ká dẹ̀ máa tún mọ̀ láti máa question again on what he said.
All right.
Advice mi nìyẹn.
All right, ẹ ṣé.
Oh, olórí ẹbí, nǹkan tẹ́ni ẹ sọ, no disrespect o, a kò lè wá ń bí kéèyàn kọ́kọ́ máa sọ story ká dẹ̀ má lè béèrè question, because tá a bá ń wá justice, mi ò mọ irú justice tẹ́yìn ń wá o, but tá a bá ń wá justice, sọ̀rọ̀ nǹkan ò bá clear, ó yẹ kó wà clear sí wa o. We've come this far.
Ẹ bọ̀, ṣé public ló máa gbé information wá sí nǹkan tá a ti ṣe for 3 years, ẹ pé ìta náà láti máa sọ bá ṣe ń sọ̀rọ̀ yìí sìn, wọ́n stream wa, àwọn kan ń sìn bó lórí ẹbí ṣe ń ṣí báyìí làwọn náà ṣe ń ṣí and they are not for justice, so we have to be careful at the same time.
Lọ ń ṣe ẹ so so Ẹ ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Information shouldn't be divulged out there.
Case wo ni Yomi bàjẹ́? Because if you say you have this evidence
Now, now, listen, no, you are, no, listen, brother. Listen, brother. This is it. I'm tired of explaining and explaining and explaining. I told you that.
Ṣé bó ti béèrè question yìí lẹ́ẹ̀kan, kí ló tó tún béèrè the same question?
Listen, then I will always ask him, reality. What I'm telling you is that,
Hold on jọ.
Ẹnjìníà, ẹ fi oníkálukú sílẹ̀, ẹ má jẹ́ ká máa béèrè àwọn question
Àbó láwọn tẹ́jú ní à ń ṣiṣẹ́ fún ni.
Ah.
Ṣé all those things tá à ń ṣe yìí, nígbà tá a bá béèrè àwọn question kan, at the end of the day he wants to say one or two things, and àwọn kan náà dẹ̀ wà náà, àwọn tẹ̀ ń bájà, gọ́ọ̀mẹ̀ntì lẹ̀ ń bájà. Tóun bá sọ pé àwọn ti ráwọn nǹkan kan, àwọn ṣe gbá kan, ṣe bí case wà lọ́dọ̀ ọlọ́pàá, case ò tí ì kú. Bàbá Mohbad náà ń ṣe case tiẹ̀ lọ, wọn ò lè sọ pé bàbá Mohbad ò ṣe case. Àwọn náà ń ṣe tiwọn lọ. Jẹ́ kó ní kálukú máa ṣe. Ẹ má máa béèrè àwọn question tó jẹ́ pé ó máa béèrè àwọn important vital information. Àwa fúnra wa ṣe adájọ́ lórí social media náà, àdẹ kì í ṣe lọ́ọ̀yà.
All right, ẹ ṣé gan, please.
Give it to the court. Ẹ jẹ́ ká mú lọ ilé ẹjọ́. Tẹ́lẹ̀ bá rí tiẹ̀, ẹ mú lọ ilé ẹjọ́. Títọ̀ bá rí tiẹ̀, ẹ mú lọ ilé ẹjọ́. That's how you solve things. It's not on social media to come and settle scores.
Ẹ má dẹ̀ engineer lóhùn.
Olórí ẹbí, ẹ má bínú, ẹ má bínú.
Bóyá ó ń ṣiṣẹ́ bóyá Bóyá ó ń ṣiṣẹ́ bóyá ó ń ṣiṣẹ́ fáwọn ọmọ mi ni.
And no, no, nǹkan nǹkan tí nǹkan tí engineer nǹkan tí engineer sọ, nǹkan tí engineer béèrè.
Hold on, ó ní reason tí mo ṣe béèrè. Ó ní reason tí mo ṣe béèrè o. Ní sùúrù, bossman. Ẹ jẹ́ n sọ reason mi, because àwọn underground yìí, òun ṣe bossman nìkan ló wà l'underground. Mo mọ̀ pé èèyàn bíi méjì tọ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀, wọ́n mi wọ́n wígọ́ ti jáde ń pé ọlọ́pàá sọ pé kò sí evidence nínú case yìí, and kò ń ṣèmi nìkan mo fetí gbọ́. So if bossman is saying all these things here, ta ni ká wá believe? Ẹ jẹ́ ká máa ẹ ká máa rò now.
Now listen, let me let me explain the issue. Let me explain the issue of Mommy One We Got to you.
Ah ah.
Mommy One We God, listen now. Mommy One We God was Mommy One We God. Tẹ́ bá wà lókè bí báyìí, tẹ́ bá ń gbọ́ o, wọ́n ti dárúkọ yín, ẹ bọ́ sókè, kẹwàá sọ̀rọ̀ yẹn sọ. Now, before she comes up here,
Mummy One with God wà ń bí báyìí, ẹ máa bọ̀ lókè, mummy. Ẹ máa bọ̀ lókè.
Mommy One We God o, wọ́n ti fẹ́ sùn sí yín o, kẹwàá explain ara yín, kẹwàá ganu sí. So it's not going to look like, yeah, well, you're right, you're right.
Kò ń ṣèmi nìkan.
Now I want to explain what happened. You see, in Justice for Mohbad, Fracas is allowing an Arabu is making people. Wait, before we went to Abuja, they said that àwọn Yèyé Kudi, ọlọ́gbẹ́wọ́lọ́wọ́ Ẹlẹ́gùṣí, àwọn bossman, they are anti-justice, this and this and that. All right? Now, Mommy One with God was one of the retired SSS that helped UAG on how the case got to Abuja. Ṣé mọ̀ pé àwọn kan fi àwọn tí bàbá Mohbad,
Mo second rẹ.
àwọn ló mú.
Mummy One One with God, I know her very well. You are very correct wípé she is retired officer. Oh, correct.
So máa sọ fún yín pé ní case I have explained, ẹni kí Yomi kó sọ bí case file ṣe dé Abuja, kò lè explain kankan. Kò mọ àwọn officers tó gbé. Ṣé tó bá ní presidency ló gbé case lọ sí Abuja, ṣé òun lè dárúkọ àwọn officers tó lọ sí Abuja ni? How many days ló lò l'Abuja gbà tó gbé case file, tó lọ gbé case file? He does not know their name.
Gbọ́ nǹkan tó sọ, wọ́n ní bossman is lying to you all to spite Yomi.
Now
He shelled sale when Abuja police force come to Lagos. Kí ni ìtumọ̀ yẹn?
But, okay, president said, okay, boss man just dey bring headache for Olórí Ẹbí every day.
Ẹ rárá, jẹ́ continue, mo mọ account yẹn, má wọlé, continue.
Wàláì. Okay. Àwọn tí Yomi nìyẹn. See, Bọ́lá Láti, I'm not gonna lie to you. Ẹ sọ fún Yomi wípé Date wo gbà tí mo kọ́ wá channel lórí platform yìí, ẹ̀ kàn fún wa láyè tán ni òun náà ń dọ̀jẹ̀. Mo ní sọ fún date wo.
Ẹ because ó mọ̀ díjọ́ yẹn, èmi ò fẹ́ ká máa tú àṣírí ara wa sórí bí kọ́là àwọn kọ́là yìí ṣe pè lèmi náà fẹ́ béèrè question tó máa expose síta gbangba.
A lot, exactly.
Mo ní àwọn question tó yẹ kí n béèrè ńjọ́ yẹn, but mo swallow some question nítorí kó bá má expose iṣẹ́ yín tẹ̀ ń ṣe, because mo mọ̀ pé àwọn Wùnmí wọ́n ń stream wa.
Wọ́n listen, exactly.
Mi ò dẹ̀ fẹ́ kán lo kán rí strategy yín tẹ́ fẹ́ lò.
Jerry, láti ti bẹ́ẹ̀ ni tipẹ́tipẹ́ Jerry, Tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ ni a ti fẹ́ wá confront Yomi.
Mi ò fẹ́ ká máa expose ara wa ni mo ti cut ọ̀rọ̀ yẹn short lọ́jọ́ yẹn.
Alright, tẹ bá ń gbọ́ tí Yomi ń bú ọmọ bíi Caramel was because of pé ọmọ bíi Caramel wọnú DM Yomi lọ ipe kí Yomi stop nǹkan tó ń sọ. Yomi knows pé kò sóhun ló ń ṣe kínní.
Olórí ẹbí sà, olórí ẹbí sà. Ẹ bá ń béèrè lọ́wọ́ bossman wípé ṣé ó ṣe ń gbọ́ lẹ́nu mi àbó ṣe ń gbọ́ lé wípé àwọn ará UAG sọ pé case yẹn ọlọ́pàá.
Hold on now. You said
No, just answer because you are trying to digress away from
Okay, listen, listen. Okay. No, it's another. When I was talking, listen.
Is this the first time? Is this the first time? Is this the first time tó ń gbọ́?
I have come out. Hold on. I have come out. Can you? Why are you so? You've asked that question. Let me answer you. I mean, you've asked questions. Let me answer you. Now, Mommy, one with God left the UAG based on two things. Of UAG. She said she was using her time. She's a retired older elderly woman, and yet people are still dragging her, putting 66, 66 on her pictures, on her forehead, labeling her as anti-justice with gbogbo iṣẹ́ táwọn ti ṣe pẹ̀lú UAG on and that àwọn ò ṣe justice for Mohbad mọ́. He got into her feelings, she got emotional, and she came out to say all what she said. Out of pain, out of pé àwọn ò ṣe justice for Mohbad mọ́, which I want her to come up here and come and say all what she said in your presence again. Yes, she said what you said. What you said, yes, she did. She said that. But it was out of frustration of the dragging and Arabu. She could not take it. And that's why she came out to say all these things. That's why she came out to say all this.
Can I talk now? Can I talk now, please?
Please, please go ahead.
That was not what she said in my own presence. Oh, I guess the second time was on Business.
Ẹ Ẹ engineer, béèrè question tó fẹ́ béèrè. Àwọn èèyàn lómi fẹ́ ǹjẹ́ àyànjú ọ̀rọ̀ yìí tó dẹ̀ à ṣó kí la fẹ́ ṣe? Kí la fẹ́?
No, nǹkan nǹkan Ẹ mọ tí mo ṣe ń sọ̀rọ̀ because ara wọn ti sọ pé kò sí kinní, but he is coming out here to say different thing. Làgàtà gan wà lórí show yẹn jọ yẹn, show Pizumo ni o.
No, má tag mi o. Má don't call me mi ò mi ò sí Mi ì mọ nǹkan tó ń sọ.
Mo wà ń bẹ̀ má sọ kò sí ni mo wà ń bẹ̀ jọ yẹn.
Stop it. Mi ì mọ nǹkan tó ń sọ.
Ok, kò sí wàhálà. Ẹ jẹ́ kí n fi case yẹn lẹ̀ bẹ́ẹ̀ yẹn, but èmi gbọ́ bẹ́ẹ̀ ṣá, mi ò dẹ̀ parọ́ ẹ̀.
Yes, Mama, like I said, I just seconded that.
Kí ló gbọ́?
Mama One with God said that, and I told you reason why she did that. And I keep saying, if Mommy One with God is here, I'm telling her to come up because she came to my show 2, is it 2 or 3, 4 days ago to give her reason why she said what she did, what she said. Now she's back. She's back in the UAG. In case you don't know, she's back with the UAG. And I'm now announcing it to you. It was out of frustration and dragging of Comfy and the other people of Baba Mohbad that got out, made her to say whatever she's saying. Now I'm putting it to you today that Mommy One with God is now back in the UAG group. And that's it.
Ok, good, but èmi nǹkan tí mo gbọ́ nìyẹn ṣá, kò sí wàhálà, ẹ mú gan ló yẹ bí.
She got frustrated because there was a member.
Wọn tiẹ̀ sọ pé ká má move on. Ai,
So that's so Balati. Now to the other question that Mr.
ẹ
Engineer asked was that Arifa, don't worry, Emma better you love, Emma worry.
Wọn náà ò lè mẹ́nu bà ọ̀rọ̀, ó ní láti parí ẹ̀. Ò bá má mẹ́nu kàn rárá. Arífá ṣe kí ni? Kí la Arífá ṣe?
Yeah. Arifa, there was a reason why we put Arifa with the police. Most of gbogbo findings wọn tó wá, we are aware of everything. Okay? There are always time for everything to strike. I actually follow protocols ni. Since they said the case is back in Lagos, we are dealing with the police in Lagos, and they're answering. All right. So see, and ìjà tá a ti ń bá wọn jà lọ́wọ́ sí pé àwọn tí Àwọn officers tí wọ́n fẹ́ kọ́ continue with the re-investigation ní Èkó were the people that were already there tó bà case yẹn jẹ́. Àwọn Muhammed Yusuf Muhammed, àwọn yẹn ló wà in charge of that case, which I have come out to tell Baba Mohbad's group that I've given the Baba Mohbad team that the ibi tí case file wà l'Ékòó, mo ti sọ fún gbogbo wọn, and the department tí case file wà. All right, so the caller that called, he actually make a lot of sense. We have to, if you want to go for mandamus, there are several ways of getting justice. They've done the reinvestigation. Based on the reinvestigation tí wọ́n ṣe lọ́ fi lọ́ make arrest. Now, engineer is asking that ọ̀nà wo ni Yomi fi ambush iṣẹ́ àwọn UAG, which I have said it several times. Òun lélẹ̀ pé number one, nobody sent Yomi to come on TikTok to come and be telling the public wípé àwọn ọlọ́pàá wà l'Ékòó o, wọ́n fẹ́ gbé Wùmí o, wọ́n fẹ́ make arrest o. You don't come and àwọn ọlọ́pàá ò tí parí operation tán. They were in Lagos. O dẹ̀ lọ ń tú àwọn ọlọ́pàá fún pọ́ wà l'Ékòó. The ọlọ́pàá that came to Lagos, eh? At Brother Lati, at some point, at one time, they spent 8 days. That was when Olorebi, I mean, that was when Onile was with them. And Yomi was online saying the police there for Lagos. Oh, the police that came to Lagos covertly, they did not allow the commissioner of police in Lagos to know that they were in Lagos. Only for Yomi to come on TikTok and be screaming their names tó fi bá iṣẹ́ àwọn ọlọ́pàá jẹ́ wípé, "Ah, àwọn ọlọ́pàá ti wà l'Ékòó o, àwọn federal police wà l'Ékòó o, wọ́n fẹ́ gbé àwọn tó wà nílé yẹn o." Ṣé tí èèyàn bá wá jalè nílé yín, tẹ́yìn wá ní pé ẹ fẹ́ make arrest wọn, ẹ wá ní pé okay o, ẹ̀yin tẹ́ wá jalè nílé mi o, à ń bọ̀ wá gbé yín nílé yìí o, we are coming to your house. Do you think they're going to wait for you? Do you think they're going to wait for you? Do you know that we have a document that the IG blamed the investigation of police in Lagos? We have that document. Okay? We have that document. The former IG blamed the investigation of the police in Lagos. Okay? These are documents that is only meant for when you want to fight. All right?
Yeah.
Ọkọ̀ trashy investigation àwọn ọlọ́pàá.
Bossman,
Yeah.
Bossman, that remind me.
Yes.
Ó ní any evidence.
Documents. Documents. Documents, not evidence. Documents. Is it on my side or is it on Olorebi's side? Because what to pause.
Please tap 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 tapote tapote maintenant.
Balati, if you want to see those, if you want to see those documents, there's
No, he's not hearing you. Yes, boss man, hold on.
Okay, you cannot hear me.
Yeah.
Finger that is plugging.
Yeah, I can hear you now.
Ní olórí ẹbí o.
Brother Lati, if you want to see the document, I guess the bring you knew we understand there's a woman here that used to be here in one woman that always speaks well. Maybe Boshere, Mommy Boshere, that we understand. I can decide to show you behind the closed door, but not on the social media. Okay. Omo B can also show you too. Omo B Karame can show you. Omo B is part of your platform now. Some I want to Yomi want be by you mú document of the IGs saying that the investigation that was done in Lagos was not, it's a little bit not kò dada, right? And was disappointed and then, right, and was disappointed and right, and was disappointed and then he, right. That was what they are asking. They said I should show the document. Why should I? Ẹ̀yin lẹ jẹ́ ọlọ́pàá ni. Everything is to show you, and all the documents want to show you kílẹ̀ ti ṣe sí. After they show you, what did you do? Only for you to just sit down there and be reading documents. What do you do? That document that is not meant for social media. And if Boyla they want to see it, I am ready to show you. It's because it's going to be behind the scene.
I'm ready to see it. I'm ready to see it.
But Emma promise pé ẹni gbé wá sórí social media ni. And then
Kí ló kàn mí ní ya fọ́tò ẹ̀?
Àti Ẹ má worry.
Mi ní ya fọ́tò ẹ̀. Ẹ kàn fi hàn mí ni.
A máa fi ràn yín. Ẹ jẹ́ kí mọ̀mí bó ṣe rí náà wà ń bẹ̀ kọ́ rí so that ọmọ lè explain kó má rẹ̀ pé bóyá àwọn post máa fún yín ní.
Báwo ni mo mi bó ṣe rí ṣe fẹ́ rí?
No, now ẹ lè jẹ́ kọ́ rí now. No, I will show you behind the scene now. So we explain to you, Brother Lati. I might explain that fún yín.
Ọ̀yà okay. Hold on, hold on. Bímbọ́, Bímbọ́, Bímbọ́ Wonder, ẹ unmute. Emmy Gold, one of you should unmute, please. Bímbọ́, Emmy Gold. Mo mọ̀ pé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe débì báyìí. You don't know how you get here. I know. Emmy Gold, you don't know how you get here. Bye bye. You don't know how you get here. You get here by mistake. Oh yeah, yes.
Olórí ẹbí, ẹ ń sọ̀rọ̀ lọ́lẹ́ẹ̀kan, ẹ̀kọ́ pọ́ọ̀sì ni o, àgbọ̀ yín o, àgbọ̀ nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn.
Yẹn ó ti òun ti gbọ́ nǹkan tí mo sọ, mo béèrè evidence, ẹ ó ní àwọn ní evidence, ẹ sorry, ó ní proof wípé wọ́n gbé Mohbad wá sí Kuramen brought in dead. Ó náwọn ní lọ́wọ́, ó dẹ̀ náà lè fi hàn mí, so ìyẹn ni ó dẹ̀ ti gbọ́ nǹkan tí mo wí.
Bro Lati, I said I have documentation of the former IG stating that the investigation that they did in Lagos, only comma, all right, and then he instructed that to pull the police back in the heart of the people, that they have to go and conduct a fresh investigation. Nǹkan tó mú wọn tó fi lọ ṣe fresh investigation ní Abuja ní Èkó nìyẹn tó fi lọ láti àwọn federal tó lọ ṣe pé. And I said, if you want to see that document, I will show you behind the scene. It's not meant for the media. All right? And that is it. Brother.
All right. Ṣé o ti gbọ́, engineer?
Sá.
Ṣé o ti gbọ́ nǹkan tó sọ?
Mo ti gbọ́ bọ̀.
Brother tí ẹ má dẹ̀ ṣe favour kan fún mi. Tí bá tẹ bá ti rí ẹ láti wá síta kẹ́ sọ pé yes, ẹ ti rí o.
Kí ni favour Ẹ tí ì bá tí ò bá ti jẹ́ AI, tí ò bá ti jẹ́ AI.
Confirm. Tó bá dẹ̀ tí ò tí ò
Olórí ẹbí, olórí ẹbí, olórí ẹbí, ṣẹ́rí case tó wà ní kóòtù sí ẹ, one of the things tí bossman sọ, ibi tèmi bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú máa ń yàtọ̀ ẹ ní pé okay, tó bá tiẹ̀ wá grant pé Yomi case ẹ yìí, okay, go ahead. One of the very good vital points nínú tó máa ta máa nínú case, your evidence ní pé ká rí pé bọ̀bọ́ yẹn ó ti kú kó tó gbé dé hospital yẹn. Ẹ get nǹkan tí mo mean? But now bossman ti sọ earlier ń pé ìgbà tó dé Kuramed ń pọ́ sọ́nbó ti kú before kínní. Báwo la ṣe lè substantiate ìyẹn láti fi help case yìí? Because ebi ò believe ń pé kakọ̀ máa wá online kakọ̀ máa sọ̀rọ̀.
Engineer, Engineer, ọwọ́ àwọn ọlọ́pàá tó lọ ṣe investigation yẹn láti máa béèrè nàbí?
Thank you, Lagata. He's in the case file. Don't worry, Kimmy. Don't worry.
Okay, tabade point, tabade tó bá di time yẹn, you will be able to like point us to that direction.
Of course, now. Don't worry now.
Okay.
All right. Don't worry.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ah. You guys do not know what happened in Abuja that made the case to come back to Lagos. All right. That is why we're saying that if Yomi has not come on social media to be saying that is why that it was because of Esha Toshe Loshe
Sorry, sorry, boss man. Engineer, what you just said now, even they confirm now, the people that are in corona inquest, they confirm under the oath now that Mohbad died inside the house now. Abi, the one ní corona inquest, ó wà nù CTC now. Engineer tó ń gbọ́ mi,
Ó báyìí ni o.
Ó gbọ́ mi tẹ́lẹ̀.
Mi ò gbọ́ ẹ tẹ́lẹ̀ o.
Ẹ bọ̀ mo sọ pé wọ́n ti sọ fún wa pé ilé ni Mohbad kú sí tẹ́lẹ̀ náà. No.
Bro Lati, document ẹ sọ pé ẹ fẹ́ rí, èmi ready láti fi ràn yín o. But ẹ jẹ́ kí àwọn wọ́n lẹ pé kó má yẹ pé èmi ni máa explain fún yín Àwọn bíi mọ́mí bó ṣe rí.
Ó dẹ̀ ó dẹ̀ bá Bá wa ṣí ẹ̀sìn engineer náà kí engineer ló wá explain fún wa.
I don't want engineer to come on. I mean, trust engineer wọ́n máa sọ lórí social media ni ẹ̀.
Ìgbà Ìgbà tẹ lọ sàbújá ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Máa sọ lórí social media ni.
Ìgbà tẹ lọ sàbújá, ìgbà tẹ fẹ́ lọ arrest kiri ńgbà yẹn, ṣé o sọ fún àwọn èèyàn pé ẹ fẹ́ arrest ni? Because you are blaming Yomi in all these things. Ìwọ fúnra rẹ̀, ṣé o pè àwọn èèyàn? You know there is a recording where you said that ṣá, and on that platform, on beer parlour, the day you were explaining The day you were explaining on beer parlour, you actually mentioned somebody's name on beer parlour.
Àwọn ta ni? Okay, that's who? Hold on now. Who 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 are the people? Who? Oh yeah, tell me the name.
You mentioned somebody's name now. At least ó pé Olúwìsì náà jọ yẹn now. Do you remember?
Tell me the name. Tell
Do you remember?
So only with wa sórí social media, ó wá sọ pé kinní ni
Kò kò sọ because you are making it sound as if you are making it sound as if
pé I am tell okay. This the police has evidence with them. Okay, this is not it's between him and the police, not with us.
No worries now.
Okay, it's between him and the police.
Okay, kò sí wàhálà.
They have evidence of him screaming and telling the whole public or the public on TikTok that the police therefore they have it, and that is why they have issues. It's between him and them. So Arifa wasn't lying. I'm only saying when he was coming for Arifa, Arifa said the police want to arrest him on your. And I'm here to support Arifa. I'm not, you know that I'm not talking to Arifa because Arifa offended us. All right. But Arifa wasn't lying. He wasn't lying. And yẹn ní kí Yomi kó wá síkòó. Ṣé kó dùn ni? Tell him to come to Lagos.
Èkó Èkó dùn máa bọ̀ nílé. Yeah.
Uh-uh.
Hold on. Hello.
Ẹ jọ̀ọ́, ẹ ní kí Bossman má gbàgbé ti arrest ti K-Crown tó sọ yẹn, pé ta ló fẹ́ arrest K-Crown. Ẹ jọ̀ọ́, ẹ
Well, àti ẹ ṣe gan, ẹ tẹ̀ ṣe fún bẹ́ẹ̀ kọ́là.
Wọ́n ní kó má gbàgbé arrest K Crown, pé ta ló fẹ́ arrest K Crown.
Yeah, ẹ tẹ̀ down. Thank you, caller. Now, about Lati, something is happening, terribly is happening here. There are some group of people from Wumi's team that is arresting people. Now, before I start saying anything, I learned that there is this AI of Wumi and Temi. Wọ́n ní ẹ̀yin lẹ gbé síta pé àwọn èèyàn kan slide wá sínú DM yín tó send ẹ̀ sí yín. Wọ́n ní nọ́mbà ẹnìyẹn show. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní nọ́mbà ẹnìyẹn, fẹ́ confirm nọ́mbà yẹn. Kí n tó sọ nǹkan tó mo fẹ́ sọ.
Kí ló sọ ń sìn náà?
I heard that somebody slided into your DM and send you the chat.
Okay.
I am interested in the number of the person who sent you that chat
Why?
To know because there is a group of committee of whatever that's
Ẹ ló lọ, ta ló pe why sìn náà? Ta ló dákọ̀ why?
Now NAPDN.
Ọ̀ya NAPD, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀, ta nìyẹn? Hello.
Bóyá àwọn ọmọ káwọn wà lókè o, bóyá lèmi náà bá sọ̀rọ̀.
No, that wasn't me.
You say why?
No.
Okay, do you want to give your submission?
No.
So why are you here then?
I never requested.
You never requested.
No.
Òun ló sọ why now.
Ẹ̀rọ ló sọ why, yeah, of course.
Òun ló sọ why now.
Yeah, you said why now.
Yeah, but what happened?
Really?
Nǹkan tó ṣẹlẹ̀ pé the person didn't know that it was up, right? He's probably talking to someone else.
No.
Yeah, oh yeah, drop, drop, madam, drop.
Oh yeah, you can drop then.
Madam, na so
Ẹ tún ní ẹ tún ní fans òyìnbó nìyẹn o, bùrá
Brother,
if you are doing tatata, na so you go dey hear
Eh?
Ẹ tún ní fans òyìnbó nìyẹn o.
"Yes, daddy."
Brother Lati,
Nah.
Òyìnbó kọ́ nìyẹn, engineer.
àwọn èèyàn kan ló Brother Lati, àwọn èèyàn kan ló gbé Perkins.
Òyìnbó kọ́ nìyẹn, dúdú nìyẹn.
Ṣe yẹ yín?
Bossman,
Àwọn èèyàn máa gbọ́.
Yes, wọ́n
Bossman,
Ó ní àwọn èèyàn kan ló gbé
gbé Perkins.
Mr. Lati,
Perkins. Perkins jáde, ó dẹ̀ ń sọ wórowòro.
Bẹ́ẹ̀ ni,
Mr. Lati,
Nǹkan tó fi ń sọ, nǹkan tó fi ń sọ wóróworó lèmi fẹ́ gbé fún yín yẹn. Ẹ fún mi ní nǹkan tí mo béèrè fún yín.
Okay, hold on.
Káwá sọ káwá sọ ẹni tó facilitate that, yeah.
Hold on, hold on, hold on, hold on, hold on.
Bossman.
Túnjí, Túnjí o.
Yeah, nǹkan tí mo fẹ́ sọ béèrè ni pé mo fẹ́ béèrè nǹkan kan because Bossman sọ nǹkan kan lẹ́ẹ̀kan, bóyá a gbọ́ dáadáa ni. Ó ní from their findings pé Kuramed wọ́n pé from there wọ́n get pé Mohbad ti pa ẹ́ kí nọ́ọ̀sì tó dé. Nǹkan tó sọ lẹ́ẹ̀kan nìyẹn.
Direction question mi ẹ̀kan náà nìyẹn pé Wùmí àti nọ́ọ̀sì dẹ̀ Wọ́n argue, àbí ṣé mo gbà àbí mi ò gbà? That was why I was asking that question, because a kò lè wá ń bí kó respond.
Yeah. My response to you now. There's a nurse that was in Kuramed that said she had an altercation with Wumi. That Wumi said, told her, and they told her, if you ask you to come to Abuja, will you come to Abuja?
Hello? Hello?
She said yes.
Hello?
Hello, Mr. Lati.
Ẹ slow kí ni tẹ fi ń gbọ́ wa tẹ bá pè náà.
Ẹ má bínú. Ẹ kú iṣẹ́ takuntakun, olórí ẹbí wa.
Ẹ rà mà.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín mà.
Ọlọ́run ò ní mú yín kúrò nípò yín, ẹ máa ga sí i.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ Yomi àti ọ̀rọ̀ Bossman, ọ̀rọ̀ yẹn ó lágbára gan. But ẹ jọ, because èmi ti ń shift kúrò lọ́dọ̀ Yomi, mo ti ń enjoy àwọn òótọ́ tí Bossman gbé wá fún wa. So kọ́kọ́ mi tó jáde nsìn, àjọ ń gbọ́rọ̀ yẹn ni. Ó wá ní láti máa sọ pé wípé ṣé mo lè pè yín ká béèrè lọ́wọ́ Bossman pé ṣé òótọ́ ni Yomi ní Wùmí ni wọ́n ló kọ statement ní Àbújá? Ṣé true Yomi ni Wùmí fi lọ kọ statement l'Àbújá? Ẹ jọ̀ọ́, ṣé Bossman lè bá wa dáhùn sọ̀rọ̀?
Àbí true àbí true Bossman, àbí true bossman?
Àbí true Bossman?
Okay.
Yes, sir.
Okay, ẹ lọ gbọ́ yẹ, ẹ lọ retí answer, ẹ lọ retí answer.
All right, sir. Ẹ ṣé gan,
All right ma. Ẹ ṣé ma. Yeah, bossman, ṣùgbọ́n.
Now, on the issue, okay.
Ẹ jọ̀ọ́ Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbàgbé ti nọ́ọ̀sì tí wọ́n ń sọ tẹ́lẹ̀.
Ẹ jẹ́ kó sáré kan ọmọ, sorry, ṣé yes or no ni kò kàn dá kọ ká lè move on.
Because
All right. It is going to be with explanation.
Okay.
All right.
How?
Now, the reinvestigation of Mohbad case was nǹkan tí a gbé lọ sí Abuja. We did not write any petition against any individual in the house. We query the investigation that was done in Lagos when they sued Spending and the nurse. I have posted some petitions that warranted we going to Abuja. When we saw the game they were playing by our Ekola Watele, sorry, it's going to be a story, oh, all right? I'm not going to give you a direct answer.
Má jẹ́ kó gùn náà, bossman, má jẹ́ kó gùn.
Konigun, no, Konigun, Konigun. Everything's going to be in the next 2 minutes. The investigation like Bello Abuja. And then when we got to Abuja, the police came to be doing reinvestigation. So we were quiet. Hold on. We were quiet about it. All right. Yomi was the one that was screaming on social media that the police want to pick up Wumi. The police there for Lagos. They want to pick up Wumi. So Wumi now said that, okay, it's not to be spending, not to be whatever. Wumi decided to walk in to the station.
Fúnra rẹ̀.
Pẹ̀lú lọ́yẹ̀. Even lọ́yà Wumi ò mọ̀ kankan. Ariwo Yomi ni wọ́n ló ń gbọ́. The police did not want Wumi to work. They want to pick up Wumi fúnra wọn. And that is why Yomi got into trouble with the federal police tí ó fi lè wọ Nàìjíríà mọ́lé nìyí. Ariwo Wumi, Yomi ni wọ́n ń gbọ́ ló fi jẹ́ kí Wumi wọnú station. And when they got to station, they told even Yomi, lawyer Wumi, tẹ́ bá lọ bí àwọn tó lọ gbé Spending, wọ́n máa sọ fún yín. So it was based on the petition of the UAG ni Wumi ló fi gbé Wumi. Wumi came in because he heard that Yomi was saying that, yeah, looking for every one of you in the house. So Wumi now walked in based on the fresh investigation. So if we make warrant of arrest of every one of them in the house. Let me give you a name of the people in the house. Wumi, tí warrant of arrest wọn wà tó that were effective. Wumi, Adura, Darosha, Dijibami, Damola. That is five. Who again? Where again was that was in the house? Every one of them in the house, yeah. Wumi, Darosha, Adura, Dijibami, Spending ní warrant of arrest wọn. So Wunmi, wọ́n ti gbé Damola, wọ́n ti gbé Spending. Then Wunmi ti walked in. Then the case, after Wunmi got there, the case paused, and then they were scared to take the case back to Lagos. So it was under the documentation of the UAG based on the press release, based on the fresh investigation.
So to cut the long story short, inú wo àti Yomi, kò sẹ́ni tó gbé yọ kó tó gbé Wùnmí.
Ní Wunmi ṣe lọ.
Wùnmí walking fúnra ara ẹ̀ ni.
Ó walk in fún rẹ̀ ni.
Ẹ̀ tó kí ló tó wàá sọ yẹn látà tó wá gbé wa gbà lọ
Ọ̀làríwo tí Yomi ń pa. No, I'm just giving you a story now. Ẹni sùúrù, mo kàn fún yín ní precedence. And I told you that Yomi walked in with her lawyer. In fact, let me give Wunmi.
Not Yomi, Wùnmí.
Now let me give you a story of what happened. When they got to Abuja, lawyer Wunmi, mo fún yín details ni o, kẹlẹ́ mọ̀ pé everything tó ṣẹlẹ̀, we know about it. Kò gbé Wunmi wọlé, ó lọ jẹ́ kí Wunmi lọ dúró síbì kan. It was lawyer of Wunmi that went to the police that, "Mbo, we heard that you are looking for my client. Who is your client?" They said Wunmi. And they said, "Yes. Did you have any invitation?" Of course, the police did not give her any invitation. Okay. But we've been hearing from activists shouting on social media that you are looking for my people, my client, and all stuff like that. We supposed not to be so. The police went to pick Wunmi by themselves, not you going online to be screaming. Okay? So they'd have to write an invitation to Wunmi to that effect that very day while the lawyer of Wunmi was there. So then I handed the document to Wumi's lawyer. And I'm challenging to Wumi's lawyer to come and debunk my lies. Yeah. So you on the other side, you can tell your lawyer to come and debunk this. Or you can also sue me to court if whatever I'm saying is not true. They gave that day tí lawyer Wunmi dé Abuja ni wọ́n kẹsẹ̀ lọ kọ invitation letter.
Man, Bossman, Bossman, let me shed light.
Yes.
This thing you are saying, it was Wumi's lawyer that said it that very night. He came out to say all this thing.
Wunmi,
Bobi
He was the one that said it.
Wunmi lawyer.
Bobi ẹ lẹ bossman, mi ò fẹ́ ká pẹ́ lórí ọ̀rọ̀ yìí, a ti ń pẹ́ jù, ká lè move on síbi tá a wà tẹ́lẹ̀ náà. Àlórí pé kò kàn dáhùn yes or no ládẹ̀ tí lo one hour o get. So jẹ́ o ti dáhùn yẹn ni, o ti clarify bẹ̀ yẹn, jẹ́ ká move on. So máa yìí, kí ni nǹkan tẹ́ béèrè?
Ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn ni tí ó sọ pé àwọn detect pé Mohbad ti pa ẹ́ kí Kí nọ́ọ̀sì tó dé
Hello? Yeah, hello.
That was that was on the investigation
tí Bossman sọ láàárọ̀ yìí.
Hold on.
Mo fẹ́ sọ kankan fún yín lénìí ní wípé kẹ́rí gbogbo nǹkan tí àti Bossman o àti Yomi o, bàbá ló kọ́kọ́ gbé petition.
in Abuja.
Ẹ rántí nígbà tí Shitu ṣì wà pẹ̀lú wa dáadáa. Shitu ńgbà yẹn tí wọ́n gbé bàbá lọ sí court nípa tí Wùnmí gbé bàbá lọ sí court, defamation. Then we have a meeting with Shitu that no, that defamation of character is not defamation. Bàbá ṣe bàbá náà gbọ́dọ̀ counter sue Wùnmí. But máa yẹn ó behave uselessly. Ó ní no, ó ní counter claim la máa fún Wùnmí. Then we ask him a question: if you don't win a case, how will you counter claim? Ó dọ̀jẹ̀. Now nígbà tí wọ́n ṣe kí ni àwọn nurses tí wọ́n nurse àti Spending tí wọ́n gbé lọ sí court, a nínú wípé kò yẹ kó rí bẹ́ẹ̀ because wọ́n ò tí ì parí coroner inquest. How will you take people to court when the coroner inquest is still on? Aquary abá Shitu jà again. Shitu wá kọ, ó wá file appeal sí court. Now after to file appeal sí court, torí ẹ̀ ni coroner inquest tètè ṣe, wọ́n ṣe stop ẹ̀, wọ́n fẹ́ kí appeal yẹn kó bá. This government we are fighting institution, ruthless people. Wọ́n sáré stop coroner inquest yẹn so that kíní appeal Shitu yẹn ò ní bá.
Going forward, àwa wò pé no, nígbà tó ti lè tí coroner inquest àwọn tó kù tó yẹ kó wá sí coroner inquest, wọn kó wọn lọ. How will we do this? Àwa pressurize Shitu again. We hold him to meeting that no, a gbọ́dọ̀ competition sí Abuja ni. Òun ni mo ń sọ fún ilé ní bàbá Mohbad kókó competition sí Abuja, and we name all those people's name in ìyẹn ní ẹ̀rọ ti Prime Boy tó fi jáde, tó fi wá ń bú bàbá yẹn, torí pé orúkọ Prime Boy náà wà bẹ́ẹ̀. Tẹ́ bá rántí. So àtìgbà yẹn ní case yẹn ti wà ní Àbújá tí bàbá follow up, tí Shitu tí wọ́n jọ ń lọ sọ́dọ̀ IG, but IG continue to dribble them, kò fún wọn ní
Lórí claim.
Lórí kìíní yẹn. Now after tó wá pẹ́, táwa ń gbọ́ pé Yomi o, àwọn kan wọ́n ní case wà l'Àbújá, then we tell bàbá, bàbá, etí mélòó? Ó yá, ẹ̀yin náà tọkọ̀ létí. Ìyẹn la fi ní bàbá lọ bá Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Tẹ́ gbogbo nǹkan táwọn ń sọ yẹn, wọ́n ń follow kíní bàbá Mohbad náà ń follow lẹ́yìn. Náà láti bàbá lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fi send èèyàn méjì tó fi lọ sí ọ́fíìsì IG, tí wọ́n ní wọn bá IG, tó yẹ pé PRO ni wọ́n bá. Now the PRO, wọ́n wá lọ pé case file yẹn, wọ́n lọ jọ́ kìíní, wọn bá jọ́ kejì, wọ́n wá lọ, wọ́n wá rí, wọ́n wá ní kó lọ pé case file wa. Wọ́n rí bí case file yẹn ṣe wọlé, wọ́n wá rí bó ṣe jáde. Are you listening?
Yeah.
Wọ́n rí bó ṣe gbé case file wá láti Èkó, but after tí wọ́n wá gbé case file lọ sí Èkó, wọn ò rí record yẹn. Ìyẹn ni bàbá Mohbad fi bá padà sí Èkó. So for pé wọ́n rí investigate, wọ́n ṣe báyẹn, bàbá Mohbad ló kọ petition yẹn. Gbogbo ẹnu ni mo fi ń sọ nǹkan tí mo dẹ̀ rí ni tí mo dẹ̀ wà nínú system yẹn.
All right. Ẹ ṣé gan sir. Boss man.
All right, so
Mo ti wá kinní yẹn, òun lélẹ̀. Chat yẹn ni, bóyá wọlé ni.
Bóyá wọlé, ẹ pé nọ́mbà yẹn, ẹ pé nọ́mbà yẹn, ṣé ẹ lè pe nọ́mbà yẹn?
Bóyá wọlé. Òun ni.
Ṣé sórí WhatsApp lẹ́nu yẹn send ẹ̀ sí?
Orí WhatsApp ni nà.
Ó yá, ẹ pé nọ́mbà yẹn fún mi, ẹ jọ̀ọ́.
Eléyìí tí Yọ̀mí yẹn ni o, orí tí Yọ̀mí yẹn ni chat
Ṣé ti nà mí? No, mo fi pé títí Wùmí àti Tẹ́mi yẹn ni.
Ṣé ṣé kí sáré sọ nǹkan kan, olórí ẹbí?
Mi ì mọ tẹni mi ì mọ tó fẹ́.
Ohun bossman, nǹkan tó ṣẹlẹ̀ ní pé what you are referring to, nọ́mbà kan wà tí èèyàn kan tó analyse kìíní yẹn tó mú jáde. So yẹ the chat did not originated from olórí ẹbí platform.
No, mo mọ̀, mo mọ̀, mo mọ̀. I learned I heard something that there is a bóyá títí Tẹ́mi àti kíní pé olórí ẹbí gbé jáde pé nọ́mbà.
Two different chats. They analyzed it here.
No, eléyìí ni mo gbé nọ́mbà ẹ̀ jáde, not ti tèmi mi mẹ́ni tó ṣe.
So not that one, not that one. The other one, èèyàn ló analyse ẹ̀ ló gbé jáde. Ṣé o ti understand?
Okay, bro láti ẹ jọ̀ọ́, ẹ nọ́mbà ẹ nìyẹn, ẹ jọ̀ọ́, ẹ send ẹ sí mi.
Nọ́mbà ẹni wò.
Because àwọn èèyàn kan wọ́n ń gbé àwọn èèyàn, wọ́n dẹ̀ ń threaten àwọn èèyàn, justice for Mohbad. Àwọn ènìyàn, according to my findings.
Yeah, now ọ̀rọ̀ yẹn ni ẹni yìí ní kó padà sí. Ta ló ń gbá àwọn èèyàn? Ah, ta náà gbé?
Mo fẹ́ confirm kí tó lè dárúkọ ẹni yẹn ni mo ṣe ní pé kí n tí kẹ́ send number yẹn sí mi. All right, I want to use that number to confirm because it's the same set of people.
Botman, ẹ ti sọ̀rọ̀ nọ́ọ̀sì, ẹ ti sọ̀rọ̀ nọ́ọ̀sì yìí o.
Why you keep whatever we're talking about something else? Let's pick things one after the other now. But like that number, there are some people that pick up Perkins, Mr.
Ẹ ó yá, mo ti ń send ẹ̀ sí sí.
Pekipeko, tó fi change ẹnu ẹ̀ ń sìn yìí. They are threatening some members of Justice for Mohbad. All right, wọ́n threatening wọn gan. So I got to know that there are some things that they send to you that number in the show there. And I have one of the numbers of this person. I want to confirm.
Nọ́mbà tó ṣò tó bá pè tó ń wá ìyẹn kọ́ ni mo ṣe, mo ti clarify ẹ̀ fún ẹ. Mi ò mẹ́ni tó send. Mo pàdé ti tèmi yẹn lórí social network ni, I mean lórí TikTok. So eléyìí bí n ṣe wà lórí show Lẹ́ni ìtún tá a ti ń yanjú ti àwọn tèmi yẹn lọ́wọ́, lẹ́ni ìtún wọnú inbox ló ní, "Check this out, I can screenshot everything to you."
Àwọn tí wọ́n gbé spend tó gbé Perkins all lọ ti lọ join Temi. They are now working hand in hand to pick up some people. Because nígbà tó gbé Perkins, I got an alert which I told people I was not just interested because Perkins to bú ó ti bú mi rí dáadáa ni mo ṣe wà interested láti dá sí case yẹn. But now, when I get intel that they are now threatening a lot of people in justice for Mohbad. Okay? Àwọn ló jẹ́ kí Spending kó lọ́ máa bẹ̀bẹ̀. Ẹ ọ ní wọ́n fún ní 10 days pé kó fi máa bẹ̀ Wùmí pé ẹ Wùmí o, I love you o, thank you Liam o, 10 days, ó ti ṣe 4 days, ó sì kù 6 days tó máa fi ṣe yẹn sìn. All right. Ó ti ṣe 4 days, ó kù 6 days.
Táwọn èèyàn náà táwọn èèyàn náà mọ̀ nǹkan tó ọmọ kọ́mọ̀ nǹkan tó wọn máa sọ kọ́mọ̀ máa jáde máa ṣe forceful apology.
So people need to be very careful on, especially those in Nigeria. Very, very careful. When Perkins was picked up, I can say that I was one of the people that got to know in Alagbon. But I was not just interested in him because ó ti bú mi rí da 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 da. All right, and I came on social quickly in case of
Ó ń bú èmi gan lọ́wọ́ ni wọ́n gbé, ó ń bú mi lọ́wọ́ gan ni wọ́n gbé.
So when anyway, I am not interested in the case, but whoever that is interested, they've picked up.
Ẹ bọ̀ Gùrẹ́sì sọ pé Gùrẹ́sì sọ pé wọn ò gbé náà pọ́ plan náà wọ́n plan fake arrest ni.
No, wọ́n gbé o. Ẹni tó change ẹnu lẹ́yọ̀, wọ́n fún ní 2 by 2, ẹ plank 2 by 2 ló change ẹnu, ó change ẹnu ẹ̀ ni.
Ṣé placard placard?
Ẹ ó ní thank you. Ẹ ó ní ó ní thank you, ó ní thank you Liam.
All right. All right.
I want to appreciate Wunmi and Wunmi's mother. We are fighting the wrong cause. Wọ́n tọ́jú kó lọ sọ ló sọ jáde.
No, we are fighting the wrong people.
Wrong people. 10 days ló máa fi sọ.
We are fighting the wrong people.
Báyìí láti 10 days ló máa fi sọ̀rọ̀ yẹn o. Ó ti ṣe 4 days. Ó kù 6.
10 days.
Ó ti pé five lane, ó ti pé five lane.
Àṣírí tú. So nọ́mbà ti bá a lọ́dọ̀ Wùnmí ni.
Okay. Ẹ ó fà á. Àwọn èèyàn kan ló lọ sí tó lọ́sẹ̀ lọ join wọn tó ẹ̀ṣẹ̀ ń ṣe idán yẹn.
Ẹ̀ẹ́. Hello.
Lọ́ ṣe idán yẹn.
Yẹ ká sàn.
Mo kí everybody ní tó wà lórí panel àtàwọn tó wà ní comment section. Nǹkan tí mo fẹ́ sọ ni sà pé ọ̀rọ̀ tí Bossman sọ yìí, ẹ mọ̀ pé ó sọ pé ó dàbí ẹ̀rín, wọn kò ń sọ̀rọ̀ ẹ̀rín, torí ó yẹ ká educate ara wa ni. Ṣe rí àwọn tó wà nílùú tí ò sí lọ yìí, ó yẹ ká máa bá wọn sọ̀rọ̀. Nǹkan tí ó bá ní evidence ẹ̀ lọ́wọ́ kọ́ má máa sọ bíi pé àwọn ní evidence ẹ̀ lọ́wọ́, torí tó ṣe sọ pé wọ́n mú Perkins yẹn sìn, tí ó bá ní anything against yẹ, kò ní jáde wá máa sọ̀rọ̀ tí ò yẹ kó sọ. So ẹ jẹ́ ká máa
Ẹ wo bí ẹ wo bí sà ṣe rí ibi tẹ́ ẹ̀ ti parọ́. Ẹ̀yin tèmi tó wà ń bì báyìí tí mo pè, ẹ comment, ẹ ní pé yes, mo pè yín, tí mo wọ̀nù yín wípé nǹkan tí n bá ti ní evidence, mi ò lè gbé wá sórí platform yìí mọ́, mi ò dẹ̀ gbé wá rí gan. Nǹkan tí n bá ti ní evidence ẹ̀, òun ló fa ọ̀rọ̀ AI tí Yomi ń drag mi fún. Ṣó ti yé yín sà? Òun ló fa ọ̀rọ̀ AI. Mo pe àwọn tó ń tẹ̀lé mi pé èmi o, nǹkan tí n bá ti ní evidence, ẹ rí i pé ojú mi ń le lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mò ń ranjú. Ẹ notice sà, torí nǹkan tí mo Nítorí nǹkan tí mo gbọ́ tí mo fi ń ranjú nìyẹn.
Mo ń gbọ́ yín sà.
Tẹ bá rí tí mò ń ranjú mọ́ ẹ onílé, tí mò ń ranjú mọ́ lágbájá, tí mò ń ran àwọn nǹkan tèmi náà rí, tí mo fi ní nǹkan tí n bá ti ní evidence ẹ̀, mi ò lè, mi ò dẹ̀ ṣe rí gan. Ẹ wò gbà tó ń drag ọba, mi ò bá wọn drag ọba tó ní bá ọba ló bí jòyè, ìjòyè ló bọ́ba, mi ò mọ̀ ń pa ẹ̀, mi ò ní evidence. Ó yẹ kẹ́ ẹ notice èmi ò ń ṣe yẹn níbí báyìí. Mo dẹ̀ ti wọ́n àwọn tèmi tó wà Nàìjíríà pé tó o bá kúrò níbi tó rò pé mi ò sọ̀rọ̀ Wùnmí, tó mo kúrò níbi tó lọ sí platform mi, tó lọ tẹ́nà ọ̀rọ̀, tó bá ti nawọ́ gan ẹ yọ̀yọ̀ oòrùn mi, nǹkan tí n bá ti ní evidence Òun ló fà á. Ẹ ṣé gan sir, thank you.
Mr. Lati.
Sir.
Òun la ṣe ń béèrè nípa submission tí Bossman sọ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ pé ní kúrẹ́ ṣé Perez àbí Kuramed, pé altercation kan wà tó ti get pé
Olórí ẹbí, olórí ẹbí.
Sir.
Mr.
Nọ́ọ̀sì ti dé.
Tunji, Mr. Tunji.
Yes.
Ẹ ti béèrè question yìí lẹ́ẹ̀mẹ́ta, ó ti respond. Èmi mọ bí tẹ́ ti wá o, tó lórí ẹbí ẹ ò bá mọ̀ yìí. Tó yẹ yín ẹ fi Bossman sílẹ̀, ó ti
No, mi ò mọ, kò síbi tí mo ti wá.
Níbo lẹ ti wá?
We just want the truth.
Ẹ wo ni wọn ṣe ní mọ̀ yìí?
Kò síbi tí mo ti
Ibo lẹ ti wá?
Níbo lẹ ti wá?
Ó yẹ dákun
Hello.
Níbo lẹ ti wá?
Hello, hello, hello. Ṣé mo pé nǹkan tó ń sọ yẹn tẹ́lómi náà bá fẹ́ sọ ẹ, ibo ni mo orí náà lájọ
Ibo lẹ ti wá?
Answer question. Platform
wà, èwo níbo ni mo ti wá?
Níbo lẹ ti wá?
Ta ló ń support?
Platform wo lẹ belong?
Platform lẹ ti wá?
Ṣebí mo ti wá síbí rí.
Àṣọ yẹn kọ́.
Ẹ ti wá síbí, ẹ wá bí constantly, ẹ kàn máa ń wá lẹ́kọ̀ọ̀kan.
Tunji form.
Èmi ò kí ń lọ sórí platform lọ títí lọ títí bẹ́ẹ̀ yẹn, ẹ̀kọ̀ọ̀kan ni.
Ẹ ó yà Ẹ ẹnjìnìà fi wọ́n lẹ̀, wọn
Tí bá tí bá rí nǹkan tó wà tangible tí mo rí pé
Engineer mọ engineer mọ Olórí ẹbí, engineer mọ ọ̀rọ̀ tó ń sọ o.
Ìwọ brother. Ẹ no wọn ẹ bá ẹ dúró, mo mọ̀ mo mọ̀ nǹkan tó ń sọ ó dọ̀ máa gbọ́.
No, kò sí kò sí nǹkan tó ń sọ. Tá bá rí òótọ́ ọ̀rọ̀, tá bá rí òótọ́ ọ̀rọ̀, mo máa wá sókè wá sọ.
Ẹnjìnìà Ẹnjìnìà, sórí wọn bá wà lórí platform Kemi platform, wọn bá wà lórí platform Comfy, lọ́wọ́ tá a wà yìí, wọn ò bú wa, wọ́n align pẹ̀lú nǹkan tí à ń sọ lọ́wọ́lọ́wọ́.
Ah. Òótọ́ ọ̀rọ̀ la ń wá náà.
Ẹ ní sùúrù, olórí ẹbí, ẹ ní sùúrù.
Ẹ má ẹ̀ka.
Ó ti ẹni tí béèrè question yẹn.
Ṣebí ṣebí mo ti wá sí ṣebí mo ti wá sí bíá palọ̀ rí.
Ẹ ní sùúrù, Mr. Tunji, hold on, hold on.
Ṣebí mo ti wá sí bíá palọ̀ rí.
Olórí ẹbí, ẹ má dá sí, ẹ má dá sáàárín ọ̀rọ̀ engineer àti Tunji form.
Ẹ ti béèrè question yìí lọ́wọ́ Ẹ ti béèrè question yìí lọ́wọ́ Bossman lẹ́ẹ̀mẹ́ta.
Ọ̀rẹ́ làwọn méjèèjì. Ọmọ mi tó ti jọ.
Nǹkan tí mo ṣe ń béèrè ni pé nǹkan tó ń sọ yẹn, ṣe ẹlòmíì náà tún lè máa sọ káàkiri, ṣe mọ̀ ọ̀rọ̀ nǹkan tá à ń sọ pé ó lè kóyàn sí wàhálà. Nǹkan tí mo ṣe ń béèrè nìyẹn pé kán analyse, kán sọ dáadáa ká kó yé wa. Nǹkan tí mo ń sọ nìyẹn, ó tán. Mi ò ní anything against anybody now.
All right.
All right.
Ẹnjìnìà, jọba àwọn followers mi lẹ̀.
Listen. Yeah, Echo, Echo, no, Echo, I can answer that question. Now, when the police, they came when they early last year, fellowship fresh investigation to wọn.
Ẹ̀hẹ́n, so bá mi answer.
Luckily for them, they met the woman that Wumi that had a contact with the wife of Mohbad there. And then because the police went with recordings, they recorded statements, they got the statements, or they record verbal, I mean verbal recordings of the nurse, the owner of Kurame. They went to Perez. Alpha was there, all right. So with them as well. So according to the arrest of Oloflagbe, it was the lady that said that when they brought Mohbad, òun lòun attend sí wọn, the main woman gangan, and he said when they brought Mohbad, that I want to personally experience the rigor mortis of Mohbad, where that because the wife claimed, the woman said òun gan ní altercation pẹ̀lú ìyàwó ẹ̀, ẹni tó gbé wá, olóògbé, right, that woman. And they ask her, when time comes, we are going to bring you to Abuja. And they asked the owner of Kurame that, will you be able to allow her to come to Abuja for any further things? And he said, yes. All right. So she was one who gave the encounter of what happened that very day to the police. So that is the case I came to let you know now. Okay, that was what they got to find out. Now, the police were still following up with their investigation. They wanted to corroborate with their findings in Lagos. That is why they are picking them one after the other, because they notice that there are some things and the time, the date, the time is not corroborate. I mean, co-match, and they want to corroborate with their findings in Lagos. All right, that's why they started picking them one after the other. It's as simple as that. Am I making myself clear now?
Thank you. Thank you.
So now, Mr. Easy.
Yeah, ẹ káàsán.
Báwo ni Easy?
No, but okay, Mr.
Ọjọ́ mẹ́ta.
Easy.
Ah, olórí ẹbí, ẹ̀yin mo fẹ́ bá sọ ọ̀rọ̀, mi ò ní sọ, mi ò lọ́rọ̀ sísọ tó pọ̀ jù, ẹ jọ̀ọ́.
All right.
Mo mọ̀ pé ẹ support Yomi mọ́, èmi gan náà bí mo ṣe wà yìí, mi ò support anybody for now. Ẹ wash out, ẹ má jẹ́ káwọn èèyàn kankan kan tún lò yín. Ẹ wash out dáadáa, ẹ má Ẹ wà neutral. Èèyàn tẹ́ ẹ bá fẹ́ support anybody, ẹ má support anybody. Ẹ ṣáà máa wòran báyìí. Ibi tá a máa wà náà lélẹ̀ tí gbogbo ẹ̀ tún máa fọ́ lójú. Ẹ máa ẹ wash out.
Báwo ló fẹ́ kó fọ́ lójú? Kí ló tó fẹ́ kó fọ́ lójú?
Ó máa Ẹ mọ̀, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ẹ rántí ìgbà yẹn náà, nígbà tí bàbá Mohbad tó máa ń ṣe pé kíní tá a bá wá sórí bí ńgbà yẹn, máa sọ pé, "Ah, ẹ má bú bàbá o, ẹ má bú bàbá o." Kí la sọ ń gbà yẹn? A sọ pé, "Ah, bàbá tá à ń wò yìí, bàbá yìí ò fẹ́ nǹkan kan." Wọ́n ní òye ni àgbà máa ń wò. Ó yérùwà yìí dáadáa dáadáa pé a tún máa padà wá bí. Ẹ mọ̀ pé à níbi tá à ń lọ, case yìí ó long gan. Gbogbo rọ́tẹ́ everybody ń pa tó ń ṣe kinní kan kinní kan ẹ̀yẹ̀yẹ̀. Case yìí ò ń ṣe case àwọn èèyàn kan, case ìjọba ni. Ẹ gbàgbé kinní yẹn. Ẹ̀yin ẹ máa wò ó tí yín. Ẹ wà neutral.
So ó sọ pé ṣéjọba ló pa Mohbad ni?
Mi ò sọ Kì í ṣe pé àwọn ìjọba mọ̀ sí gbogbo nǹkan tó ń lọ yìí, àwọn èèyàn tó wà ní kinní yìí.
No, no, no. Ṣé ìjọba ló pa Mohbad?
Àwọn èèyàn tó pa Mohbad mọ̀, wọ́n mọ̀ ìjọba tó wà lórí oyè lọ́wọ́ lọ́wọ́ ń sìn.
Oh my,
Kò sí nǹkan tí èèyàn kan lè ṣe sí ọ̀ǹtí tí àwọn people yìí bá kúrò lórí oyè. Gbogbo nǹkan tí gbogbo àwọn igbá àwọn ń sọ kíníkan kíníkan, ọ̀nà àtijẹ́ everybody ń wá. Ẹ gbàgbé, ibi náà la tún máa wà, gbogbo ẹ̀ tún máa fọ́ lójú, àtúpadà wá. Ẹ lè tán wọ́n lè sọ pé ẹ bọ̀bọ̀ yìí kíníkan kíníkan.
Báwo ló ṣe fẹ́ kí gbogbo ẹ̀ Kí ló dé tó ń tẹnumọ́ kó fọ́ lójú? Báwo ni wàhálà ọdún 3 ló ṣe máa ní kó fọ́ lójú? Kí ló dé?
Mr Lati, Mr Lati, mi ò lè tàn yín. Ah, oh my God, ọ̀rọ̀ yìí mi ò mọ bí mo ṣe lè sọ ni. Mo tútù sọ gbogbo ẹ̀.
Sọ Sọ fọ́ tó bá ní nǹkan tó lálàá rí, ṣó lálàá mọ́jú ni?
Kò Kò sí gbogbo àwọn tó wà ní kínní tán lè sọ tún nǹkan tó wà ńlẹ̀ yìí ni mo try láti sọ fún yín. Ah, oh my God, àwa Yorùbá, báwo la ṣe lè sọ̀rọ̀ gan fún àwọn èèyàn táwọn èèyàn lè fi gbọ́ kínní kan tó ń ṣẹlẹ̀ yìí?
Ó yá, farabalẹ̀. Ṣó lálàá ní ó farabalẹ̀ Farabalẹ̀, easy.
Ah.
Ó dẹ̀ ń fún mi ní heart attack. Ṣó lálàá ni?
Mi ò, ẹ mọ̀, ẹ rántí ìgbà yẹn náà tí n bá wá sórí kinní ìgbà yẹn, wọ́n máa bú mi pé à kinní, máa ní pé ọ̀rọ̀ bàbá tẹ̀ ń wò yìí, bàbá yẹn ò ń ṣe èèyàn gidi. Ẹ rántí ìgbà yẹn, máa jágbe mọ́ mi gidi ńgbà yẹn.
O ti fẹ́ sunkún o. No, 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 no. O ti fẹ́ sunkún. Má sunkún, calm down.
Mi ò ké.
Má
Mò ń sọ ni pé kẹ́ wà neutral, ẹ fa àwọn people yìí lẹ̀. Ah, báwo la ṣe lè sọ̀rọ̀ kíní gan fún àwọn èèyàn káwọn èèyàn understand nǹkan tó ń lọ ńlẹ̀?
Ó máa farabalẹ̀ sọ ni, farabalẹ̀ kó sọ ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀ sọ.
Mo ní kẹ́ wà neutral, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Kí n wà neutral?
Mi ò ní sọ jù yẹn. Yes, ó tán. Mi ò ní sọ jù yẹn lọ, ó tán.
Ṣé mo kí n wà neutral ló ṣe fẹ́ fún mi heart attack báyìí?
Mi ò fún yín mo like yín ni. Ah, mo like yín. Ẹ má jẹ́ káwọn èèyàn kan tì yín. Ah, ẹ wà neutral, bàbá mi. Tẹ́ bá fẹ́ búyọ̀ mi, ẹ búyọ̀ mi dáadáa. Ah, but ẹ wà neutral. Mo mọ nǹkan tí mo sọ. Ẹ wà neutral, ẹ fún àwọn people yìí lẹ̀. Gbogbo story tó ń sọ yìí, kò sí story tó yàtọ̀ sí gbogbo nǹkan tí gbogbo tí gbogbo wa ti mọ̀.
Sir, sir, hold on. Easy, easy, hold on, easy, calm down, easy, calm down.
The same story.
Ó yá, mò ń gbọ́.
Ẹ sọ fún pé kó kánda, kò tí ì fẹ́ kẹ́ ẹ lọ iṣẹ́ rí gbogbo bí tẹ́ ẹ lọ látàárọ̀ ẹ̀, torí pé ẹ̀ tí ì bú bàbá Mohbad yẹn, ẹ hàn tí ì nílì bàbá yẹn, òun fẹ́ gbé yín lọ sí area ẹ ni.
Kò sí area kankan. Ah, ṣé ojú wọn?
Ní sùúrù.
Case mi wà nílùú òyìnbó yìí, case mi wà nílùú òyìnbó yìí, wọ́n ṣe 15 years criminal case. It's not an easy case. You can do a case for 15, 20 years. At the end of the day, the truth will come out. Don't say ẹ wọ́n máa fọ́ lójú. Kí wọ́n fọ́ lójú? Tó bá ti sọ ọ̀dẹ lọ sílẹ̀, wọ́n sì ń ṣe kó máa fọ́ lójú. Tí wọ́n gbàdúrà kó ṣẹlẹ̀ sí irú wọn ni?
Ó lálàá ni ẹ.
Má dá lóhùn.
Alright, ẹ ṣe sà.
Wọ́n máa lọ fún, wọ́n máa lọ fún, wọ́n máa lọ fún bẹ́ẹ̀.
Ẹhẹ́n, easy, calm down, calm down. Tọ́rọ̀ bá wà lẹ́nu ẹ̀ láti sọ, farabalẹ̀ ṣàlàyé fún wa. Ó ti fún mi ní heart attack, ó ti fún mi ní heart attack, Mr Easy.
Ẹ olórí ẹbí.
Mr. Lati, ẹ ṣe jẹ́jẹ́ pẹ̀lú Mr.
Mr. Easy, Ẹni sùúrù náà, Mr.
Easy.
Easy.
Ẹ ṣe jẹ́jẹ́ pẹ̀lú wọn because ẹ̀yin náà ẹ̀yin náà ti bára jẹ́ bí eléyìí.
Olórí ẹbí, ṣé Prince Prince ṣé Prince Prince ló pè? Prince Prince ló pè sí yẹn sà?
Ẹ jọ.
Ẹ.
Ah, Prince Prince, àjọ ń ṣe ṣòlè ní, ẹ farabalẹ̀, àjọ wà papọ̀ o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Mr Easy, ó yá, ẹsẹ̀ èdè ìlú yín ká lè fi gbọ́ wa, torí ẹni pẹ̀ mọ́ bẹ́ẹ̀ fẹ́ bá a sọ ẹsẹ̀ èdè ìlú yín ká òwe a máa gbọ́ yẹn. Mr Easy, ẹ calm down, kẹ́ farabalẹ̀ sọ fún wa. Ẹ lè èdè ìlú yín, Mr Easy.
Brala, tí mo bá ní nǹkan sọ, mi ò bá anybody ní anything. Àwọn ni mò ń sọ fún wọn pé kán calm down, kán máa wòran. Ah, ẹ máa wòran sẹ́ẹ̀, ẹ fọ pípì ilẹ̀, ẹ má jẹ́ kí nǹkan kankan tì yín.
Mr. Mr Easy, ọmọ ìlú wo lẹ́yìn?
Kò sí kankan níbi kankan.
Ọmọ ìlú wo ni?
Story ò change, the same story ni, the same story tí Yomi sọ, òun náà làwọn bí sọ, àwọn náà the same orin kan ní. Ah, Mi ò ní sọ ju yẹn lọ jàre, bàbá.
Òun tọrọ ni Mr Easy ń sọ.
The same story.
Mr Easy, tó ń tọ́lẹ̀ ń sọ.
Òótọ́ ọ̀rọ̀ ni Mr Easy sọ bọ̀ kọ́ take it easy.
Ẹ báwo ló ṣe mọ̀ pé òótọ́ ló sọ?
Kí ló dé? Ẹ take it easy.
Òótọ́ ni bọ̀, ẹ take it easy.
Àti nìkan lásán ni mo bá lọ́rọ̀. Tó bá wù yín, tí ò bá wù yín, ẹ ṣáà máa wò.
Engineer.
Bí tá máa wà náà lélẹ̀.
Engineer, so ẹ lè sọ pé òótọ́ ẹ̀kan tí mo sọ̀rọ̀ ẹ níbì kan mo ti wá ṣe rí báyìí.
That's all. Wọ́n lè bú mi tèmi, wọ́n mọ̀ pé wọ́n lè bú mi, kò sẹ́yìn kan tó lè bú mi lórí platform yìí.
Mr Easy. Mr Easy.
Nobody.
Ẹ káàsán.
Dey here.
Ẹ káàsán, everybody o.
Mr Easy.
Ah ah.
Mr Easy.
Oya, calm down.
I no dey go any platform. Only this platform àti Paparano, ó tán.
Mr Easy. Mr Easy, ṣe ń gbọ́?
I dey hear you, Lagata.
Ọmọ ọmọ ẹ dúró náà, àgbàkà ẹni sọ ẹjọ ọmọ
Ẹ jọ, mo ní question kan ni o.
Lọ́wọ́ ta ni?
olúwo ni Mr Easy, ẹjọ ẹ má bínú sà.
Mr Easy.
Mr Easy.
Ọmọ Nàìjíríà ni mí, so kí ni kí ni ẹ wá ń ṣe pẹ̀lú
Mo mọ ṣé ọmọ
Ẹ fẹ̀gbọ́n yìí sílẹ̀ náà.
Tọmọ Ondo ní ẹ.
wetin no Lagata, kí ni ìlú mi pẹ̀lú nǹkan tí mò ń sọ yìí? Wetin have to do with what we are talking about here?
Mr Easy, mo kàn mo kàn fẹ́ kẹ́ bá wa fi dialect sọ ni so that a lè gbọ́ dáadáa, àwọn kò gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ.
Èkìtì ni mí, so What have to do with this? Kí ló kí ló ní ṣe pẹ̀lú nǹkan tí mò ń sọ?
Èmi second Èmi second yín.
O ṣáà gbọ́ Yorùbá tí mò ń sọ.
Èmi second Irọ́ èmi second yín sẹ́, èmi wà on the same line of thought as you.
Yorùbá mi ó lè máa clear dáadáa, but you understand my Yorùbá wey I dey talk now. So nǹkan Bọ̀dá tí mò ń bá sọ̀rọ̀, ẹ máa wòran tí ẹ má jẹ́ káwọn game yìí, wọ́n gbá game ni, they are play game.
Àwa mú àwa pẹ̀lú yín sẹ́, Mr Easy.
They are all play games, all of them.
Mr Mr Easy, ẹ dúró.
I will say the truth. They are play game. Let them play their game.
Ṣé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ sí?
Stay neutral.
Ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ni?
Stay neutral with them. Má jẹ́ kó máa lo platform mi
Ok.
Mo ti gbọ́.
máa fi play game wọn.
Ah, mo ti tẹ̀ mọ́ mi létí more than 500 times.
I love you so much, my brother.
Mr Easy.
Ok, o ṣe, o ṣe, o ṣe.
That's it, my brother.
Mr.
Thank you.
Mr.
Let me go down now.
Easy, ẹ káàsán. Ẹ káàsán
Kọ́ máa gbá game tó ń gbá kiri.
Mo ti gbọ́.
Ẹ káàsán jàre.
Ẹ ṣé, bàbá mi.
Àgbà jẹ́ kí Mr Easy máa lọ sísàlẹ̀.
Ó yá, calm down. Ah.
Mo understand Mr Easy ní tèmi tó gbé yóò bá understand Mr Easy. Wọ́n fi wá gbá game ni pẹ̀ ní sùúrù. Mr Easy, kí lẹ fẹ́ jẹ́ ká ṣe gangan gan nísìn? Kí lẹ rò pé way forward? Ẹ jọ.
No, mi ò sọ pé ẹ tẹ̀lé àwọn èèyàn tẹ̀ ń tẹ̀lé o. Brother yìí nìkan mo bá sọ̀rọ̀ o.
Ifá wo dáadáa kí lè tutù àwọn iṣẹ́ tó jẹ́ ìkí lè tutù ẹ̀.
The only ètùtù tó wà ń bẹ̀ ni pé Mr. Lati, ẹ stay neutral, ẹ máa wòran tí yín.
Kò lè tutù.
Ẹ máa wòran ọ̀rọ̀ wọ́n ní òye ni àgbà ń wò. Ẹ máa wòran.
Tágbàkà.
Àtúpadà wá bí àtúwá sọ. Ẹ máa wòran. Ẹ má sọ̀rọ̀ jù. Àwọn èèyàn tó bá ń rojọ́ jù, irọ́ ló wà ń díẹ̀ tó bá mẹjọ́ rò.
Mo second wọn.
Àwọn wo ló
Àgbà.
Mo second wọn.
àwọn wo ló wá ń bá wò dẹ sọ́yọ́ ìwà wa? Ṣé Bossman ló ń bá wí ni àbí Yọ̀mí sọ́jọ́ àtẹ́kọ̀ọ́?
Mi ò bá Bossman wí o, mi ò bá Bossman wí o, but ẹ̀yin ẹ máa wòran, òye làgbà ń wò, òye làgbà ń wò.
Kí lè tutù? Kí lè tutù báyìí? Kí lè tutù?
Neutrality lè tutù.
Ètùtù yẹn ni mo sọ fún brother Lati yẹn, kán wà neutral, kán máa wòran, kán máa wòye. Ẹ má support, ẹ sọ pé, "Ah, mo support ilé." Ẹ máa wò, òye làgbà ń wò, ẹ máa wòran.
Ẹ̀bọ̀ ṣé Mr Easy, Mr Easy,
Gbogbo nǹkan tó ń sọ yẹn
Kí máa wò yẹn, ṣé kí má ṣe justice for Mohbad mọ́ ní iṣẹ́ yẹn?
Bọ̀dá Lati, èèyàn kan náà ló máa, Ọlọ́run má jẹ́ kí ikú kan ló máa pààyàn. Téèyàn bá kú, èèyàn ti kú náà nìyẹn. So tó bá pààyàn, èèyàn kan ló máa ṣe justice fún yàn. Likewise me, as I am like this, I don't fear death.
Bàbá ọgbọ́n.
I always pay for my death as I dey like this. Mo máa sanwó ikú mi. Everybody stay abroad.
Kí ló dé?
You understand what I'm saying?
Ìgbà wa bá yín sọ Tẹ́lẹ̀ mi kàn mo sọ tọ̀dọ̀ tèmi.
Ẹ̀hẹ́n. Èèyàn tó bá ń gbé abroad, you understand that death is not a, kò ń ṣe nǹkan threat for everybody. Everybody will go. Àwọn Nàìjíríà ní ikú ṣì ń gbà lẹ́rù pé ee, mi ò fẹ́ kú o, mi ò fẹ́. We are all going to die. That is why Nigeria, we are
Ọ̀rọ̀ lẹ sọ bẹ́ẹ̀ yẹn o.
Oya, hold on.
liars.
Oya, dúró. Hello, hello. Oya, mò ń gbọ́ ẹ o. Ẹ oya, ènìyàn pàtàkì máa sọ̀rọ̀ lọ.
Ní ẹrú wọn ò fẹ́ sòótọ́ ọ̀rọ̀.
Hello.
Ìlú yẹn ò dẹ̀ lè, kò lè tòrò bó ṣe ń lọ yẹn, bó ṣe ń bá lọ yẹn, kò lè tòrò.
Mr Easy, ọ̀rọ̀ lẹ sọ. Ọ̀rọ̀ ọ̀rọ̀ Mr Easy, ọ̀rọ̀ pàtàkì lẹ sọ.
They are all liars.
Ọ̀rọ̀ tẹ sọ láti yẹn.
Nǹkan tó jẹ́ pé nǹkan tó yẹ kán settle in one week, wọ́n fi 20 ọdún pé pèlò wèrè, wọ́n sọ pé wọ́n ṣe nǹkan.
Mr Mr Easy, èmi tí ẹ bóyá tíjọba míì bá dé la máa tó lè rí justice, àbí kílẹ̀ rò?
My brother, that is the only that is the gospel truth. Gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ gbogbo
So tí Tinubu tí Tinubu bá padà wọlé ní ìsìn náà, ní rí justice, àbí?
Kò sí nǹkan kan. Ẹ lọ kọ́lẹ̀, kò sí nǹkan kan.
Tinubu mà l'activist ń support.
That is what mo sọ fún Mr. Lati pé ẹ máa wòye, Ẹ má jẹ́ kéèyàn kankan tì yín mọ́. Ẹ ṣáà máa wò ó tì yín. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ justice, ẹ sọ straight, ẹ kúrò lórí ẹ̀. That's it. But pé ẹ I'm this, I'm that,
Ọ̀rọ̀ nìyẹn o.
Ọ̀rọ̀ nìyẹn, yes.
it's all fake, all fake. Fake.
Ètùtù yẹn ni wọ́n ti sọ fún wa yẹn.
Fake. All is fake.
Mr. Easy, mo ti follow.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ má drag prophet mi o, ẹ má drag ẹ.
Èèyàn tó bá No, mi ò drag anybody o.
No, ìwọ mo ní kó má drag ìwọ. Ìwọ ní
No, let them drag me, Mr.
Mo ti follow mo ti follow yín, Mr.
Lati. Ẹ̀yin ni mo wá torí tí yín mo ṣe wà ń bí. I'm not here because of anybody.
Ẹ wo, you are my prophet, ìwọ ló jíṣẹ́ fún mi lórí.
Ẹ jọ sẹ́yìn ní guardian angel olórí ẹbí ni.
Let them drag me, I don't care.
Ẹ
Ah. I'm always here for you, Mr. Lati. Just be careful.
Ẹ má worry, ó ti yé mi.
Do your thing.
Ó Ẹ Mr. Easy, ibi
That's all.
Wọ́n wá gé bọ̀dà láti báyìí.
tó sọ̀rọ̀ dé máa gbọ́.
Bọ̀dà Easy àbí?
Ẹ dúró, Mr.
Bọ́lá Láti.
Àgbàìka, ẹ hold on jọ. Sórí Easy, ibi tó sọ̀rọ̀ dé, ibi tó sọ̀rọ̀ dé, ó ti yé mi.
Bẹ́ẹ̀ sà.
Ọmọ ọgbọ́n lèmi náà, màá dá tó bá pè mí nìkan, màá tèrò ara mi pa. Ó ti yé Ẹ tó bá kú èmi nìkan, tí n bá ti dá wà nínú yàrá rébété mi, màá tèrò ara mi pa.
Ẹ ṣé, bọ̀dá mi. Mi ní sọ jù yẹn lọ.
Ó ti yé
Ẹ ó tán. Ẹ ṣé gan.
Ẹ thank you very much. Ó ṣé gan.
Thank you, my brother. Yeah. Continue your
Now,
Balati, The Mr.
yes, sir.
Easy that came up here, he can actually be making some sense. All right. I number one, I'm not here for any support. Only be àwọn underground ṣe ń ṣe nǹkan tó ń ṣe tẹ́lẹ̀, right?
Of course, yes.
Ibi tá a gbé case wa dé, ta dé àti ìbọn síta pé ẹ fún wa ní owó à ṣe anything. Ná owó ni àtàwọn ọ̀rẹ́ wa, little of our friends. We didn't come out here. And I'm not saying that you should believe whatever I'm saying. And I'm still standing here. The document that you said ẹ fẹ́ rí, gbogbo nǹkan tí màá yẹn sọ, ó máa dissolve everything. So I have no other case. I rest my case on that. That document, ó máa dissolve gbogbo yẹn.
Bossman, Bossman, Bossman.
That is it.
Reason tó jẹ́ kí n wá sókè ni àwọn tẹni wọ́n wà Nàìjíríà tó ń pick yẹn.
Àgbà ìkà. Àgbà.
Ẹ jọ, báwo náà ṣe ní máa pick wọn, ẹ jọ?
Okay, sir.
Ọgbọ́n wo la lè dá sí?
No, ah, olórí ẹbí ti down half of it.
Ẹ máa ṣe action class ní 4 million, ẹ máa kọ́kọ́ san 1 million, tó bá san 3 million.
Bọ́lá No, àti action class o, àti no action.
Ẹ máa san ẹ lọ ẹ do ẹ bá fẹ́ kọ́ máa arrest wọn mọ́, ẹ máa san 4 million.
Bọ́lá tí ẹ jọ, Bọ́lá tí ẹ wọ ẹ ti ẹ ti ẹ ti kọ́kọ́ ẹ ti kọ́kọ́ ẹ ti kọ́kọ́ answer question yẹn, Bọ́lá tí ẹ ti answer question, ẹ ti answer yẹn dáadáa.
Àti ẹ̀dẹ̀ tí ń gbowó báyìí o, tó ti kọ́ yín ni.
The first second yín. People living in Nigeria need to be very careful the way they talk. All right? Or whatever I said today, I never use it allegedly. All right? So when Mr. Easy says something, I said, "Okay, well, Lati, ẹ ti bèrè document kan lọ́wọ́ mi, and I'm ready to show it to you, but it's not meant for the media." Tí èmi dẹ̀ máa show you, tó dẹ̀ máa utilize gbogbo nǹkan tí wọ́n sọ yẹn. There are documents from all this. Mi ìṣe ọlọ́pàá is from the FCID and all that. All right? Now, ẹni tó bá mọ̀ pé wọ́n fẹ́ kí wọ́n gbé òun
Ó máa tó ṣẹlẹ̀ tó bá ṣe tán, send kinní ẹ sí mi ní one time view, one time view.
Ẹ kì í ṣẹ̀dẹ̀ sí máa ṣó yìí.
One time view.
Máa ṣó yìí.
Ṣé mo fẹ́ screenshot ẹ ni.
Láti oníbàwọ̀ yẹn ṣe máa ń ṣe one time view.
Gbogbo àwọn nǹkan tẹ́mi máa gbọ́, máa gbọ́ gbogbo àwọn nǹkan tí mò ń béèrè lọ́wọ́ Yọ̀mí, tí Yọ̀mí ò fẹ́ kí n máa béèrè, mi ò kàn lè déédéé bọ́ta kí n máa jà láì ní evidence, mi ò lè ṣe.
Now, but tí bá fi I will send it to you, Brother, but I don't want that thing to be outside. Can you promise me that?
Mi ò lè gbé sí outside yìí. Nǹkan tẹ́mi ò ṣe fẹ́ jọ̀ ní gangan leléyìí o.
Bossman, ṣé ẹ̀dẹ̀ ní send ẹ̀ sẹ́lòmíì? Bọ́dà Láti, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, bọ́dà Láti.
No, ẹ wọ̀n kan ẹ listen, ẹ listen.
Bossman, ẹ ní sùúrù. Bossman, wait, wait. Kì í ṣe kẹ́ máa send ẹ̀ sí bọ̀dà Láti. Tẹ máa ní kí bọ̀dà Láti má gbé jáde síta. Tẹ máa lọ send ẹ̀ sí èèyàn mẹ́ta mẹ́rin míì tí yẹn máa gbé jáde síta.
Thank you.
So àgbàkà
Àwọn nǹkan tẹ́mi ò ṣe fẹ́ jọ̀ ní gangan gangan nìyẹn wípé kẹ́ má lọ rò pé fún mi nìkan Ẹ kẹ́ má lọ rò pé fún mi ní nǹkan, èmi mo lọ gbé síta, kẹ́ wá máa attack mi.
ṣe rò pé ẹlòmíà ti ní lọ́wọ́ náà.
Ẹ má worry, máa gbé watermark sí. So yẹ yín, Brother Lati. All right, because ó ti tó time tí àpótẹ́lẹ̀ gbogbo last year ah jáde síta. Understand that you have to, there are some things you need to see, all right? And then that is going to boost your ego. I'm not here to do anything. Àṣà ni pé wíwá kí àgbàlá tí UAG ti lọ sí Àbújá, wíwá ní pé kí platform ọ̀kan fún wa lówó, kò dẹ̀ sí platform ọ̀kan tó fún wa ní owó.
Right?
Bẹ́ẹ̀ni. You are very ẹ try.
That is it.
Ẹ jọ Yomi tó ti gba 20 million.
Kò dẹ̀ mí pẹ́ ní gbó wa náà lọ́la, kò mí pẹ́ ní ìjẹ́ wa lọ́la.
Kò nídìí, ó lè di ọ̀la ká ní kó yá o àti ṣètò.
Àdẹ̀dẹ̀ láti fún yín gan lówó tẹ́ ẹ̀ bá ní ṣiṣẹ́ ẹ̀ ní gba kọ́bọ̀ bí a ti gbọ́n.
So, and so the thing is this: I will show you the thing, right? And then I can even, I mean, I must send this with one time view. If once you've agreed that I want to hold you with your word or by your word, and you can also, if you want to show it to people, I won't appreciate you to send it to people. You can show it to them, let them just take a view of it. Also going to talk to our lawyer to also ask if they should we should go ahead with it. Èmi fi di pé bóyá ká wà lórí aago ni o, kì í dẹ̀ gbé fóònù kì í dẹ̀ kí n fi ràn yín kẹ́rí and all that. But I will do what I will consult other members and I will let them know about what you just said. But me, I'm ready to show it to you.
All right. Tẹ bá ti lè Tẹ bá ti lè wà honest, tẹ bá ti lè wà honest, kó má dàbí ti Yomi tó wá bí báyìí lọ́jọ́ yẹn, ó ní ọlọ́pàá wípé thank God, president ti respond, wọ́n ti kọ lẹ́tà sóhun. Mo bá dẹ̀, ah, mo dẹ̀ pàtẹ́wọ́ báyìí gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́.
But Lati, but Lati,
Mo dẹ̀ ní bí n ṣe béèrè lọ́wọ́ èyí náà ni mo béèrè lọ́wọ́ Yomi ń jọ yẹn pé, Mr Yomi o, Irọ́lábí of Africa, ǹjẹ́ a lè rí taste nínú nǹkan tí president, kí n tiẹ̀ lè rí signature president, kí n lè dá signature president mọ̀? Lèmi ṣe fẹ́ béèrè ńjọ́ náà lọ́hùn, kí n lè wo bí president ṣe máa ń sign. Ǹjẹ́ Mr Yomi o, ẹ jọ, lẹ́tà tí president kọ, báwo la ṣe lè rí taste inú ẹ̀ ká tiẹ̀ yí ń jẹ́? Ìyẹn gan á ṣe gbowó lọ́wọ́ public. Mr Yomi wọ̀ ọmọ mi lọ́wọ́ ni. Àwọn bínú bọ́lẹ̀ bẹ́yìn ò ṣe bínú bọ́lẹ̀ yìí. Àwọn bínú bọ́lẹ̀, activist bínú bọ́lẹ̀ tí wọ́n ni. A ti béèrè question tí ò yẹ ká béèrè. So ìwọ tó bá ti lè dáhùn question lọ́dọ̀ public, I represent public, tó bá ti lè dáhùn question public, don't come here. So that is it.
But tí bá ti show yín, Balati, like I said, I will also will appreciate you to come here and be, ah, ẹ ti rí o, and that is it.
Ìwọ Tí ò kí ń ṣe AI, ah, máa pariwo ẹ, máa rojú ẹ fàjẹ́, máa rojú ẹ fàjẹ́.
Ẹ má
Máa
Olórí ẹbí
wọ, ẹ má worry.
Mr. Lati, Mr.
Olórí ẹbí tó bá fẹ́ lọ, Mr.
Lati, Mr. Lati,
Tunji, hold on. Èyí tó yẹ pé ẹ̀yin nìkan lẹ fẹ́ rí yìí, tó bá fi àdó sí ńkọ́, kó fi bojú yín? Báwo lẹ ṣe máa ṣe bá confuse wa?
Ẹ òun àdó títí ẹ Àdó Canada lòún máa lò.
Balati, Balati, ẹ jẹ́ kí àwọn other people tẹ́ bá trust, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Ọmọ bí Caramel, come up, come up now. Should we should we?
Mr. Lati,
Lọ, ẹ fẹ́ fẹ́ ọmọ bí Karama, ẹ má gbé wá sókè, ẹ̀rọ abá fi nǹkan mi lẹ̀.
Mr. Lati, Mr.
Wo bí wo bí, jẹ́ ń sọ fún ẹ, ọmọ bí Caramel tó tẹ̀lé lọ, èmi mo ná ọmọ bí Caramel o.
Lati,
Tó bá ti lò tán, kó yá dá padà fún mi o.
Mo mọ̀. Oh, oh,
Mr. Lati,
Èmi mo ní o, èmi mo ní ọmọ bí Caramel.
she will she will know.
Mo máa máa point àwọn èèyàn mi tẹ́ bá ti kó wọn lọ.
Ẹ ṣẹ́rí nǹkan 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 tí nǹkan tẹ̀ ń bí mí yìí, ó wà lọ́wọ́ ọmọ V. Ṣé yẹ yín kò ní parọ́ fún yín?
Ẹ ọmọ bí ẹ mo lè connect mo lè connect mọ ọmọ bí ngbà yẹn, mo lè connect mọ ọmọ bí ìyẹn sí.
Tẹ́mi bá parọ́ fún yín, ẹ bí ọmọ V. Ẹ connect pẹ̀lú ọmọ V.
Ẹ wọ fún ọmọ bí ní instruction wípé kó yín jẹ fún mi, ìwọ fún
No,
Mr.
ẹ ọmọ V àṣà àṣà ìwọ
Lati, Mr. Lati.
ẹ wọ pé ọmọ bí, ìwọ fún ní ọmọ bí ní instruction pé jẹ́ kí olórí ẹbí mọ̀.
ọmọ Ọmọ B, you type on the comment section. Are you here?
Ọmọ bí ò ṣe ní sí bí báyìí, níbo ló wá fẹ́ wà? Kí ló fẹ́ fi kún?
Balati, that document,
Ní sí bí. Ẹ ẹ
ó wà ní hold on,
níbo ló wà? Ẹ ló mọ́ mi wá.
hold on.
Bọ́dà láti ẹ káàárọ̀ sà.
Yeah, best caller mi. Èmi náà ti ní best caller. Tẹ́ bá ń gbọ́ best caller, ẹ máa béèrè. Mo fẹ́ fún màmá yìí lórúkọ. Ẹ fún wọn ní best caller obìnrin, best caller mi fẹ́ kẹ́ mọ orúkọ wọn ni. Mo ti sọ pé àwọn aláàánú mi lórí platform yìí, mi ò ní gbé wọn sí gbangba mọ́ láyé mi. Mistake tí mo ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ mọ́. Best caller lélẹ̀. Ó yá, ó yá, já lọ jàre.
Ẹ ra sà, ẹ sà, àpò ètò sà, mo kí gbogbo ilé o, bọ́smà, ẹ kú atótónu látàárọ̀, Ọlọ́run á fún gbogbo wa ṣe o.
Ṣẹ́ wa pa. Àwa ni ẹ.
Ọlọ́run á bless you, Bọ́dà Láti. Now, Bọ́dà Láti and Bossman, I think ní tèmi o, I think you are putting out so much information yourself. Because bí pé mo wà níbi iṣẹ́ látàárọ̀ ni mo ṣe close fún gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ẹ ti sọ àwọn point méjì kan tó jẹ́ pé ẹ̀yin gan kò yẹ kẹ́ ẹ sọ nǹkan tá à ń tẹ̀ ń báyọ̀ mi wí fún ni.
Because téèyàn bá ń ṣe irú investigation báyìí, wàláì, so many things underground ló yẹ kó jẹ́ bẹ́ẹ̀ ṣe forúkọ yín. Yes, the public will shout because the public wants to know. But ẹ sì máa àwọn nǹkan wà tó jẹ́ pé ẹ̀ tí ẹ̀ ní sọ rárá dòdò pé wọ́n á máa béèrè questions lọ́wọ́ yín. Ṣé mọ̀ pé ẹ̀ẹ̀kan engineer ń béèrè àwọn questions kan tó jẹ́ pé ó máa jẹ́ kẹ́ ẹ give out vital information tẹ́ẹ̀dẹ̀ ti give out.
That, they always do that. They know what they're doing. They know what they're doing.
Ìjọ bossman, torí Ọlọ́run, anybody that cares to believe you will believe you. Irú àwa ń sìn ibi tó lórí ẹbí bá ń lọ làwa ń lọ. Àwọn òkè ẹ̀. Ṣó ti yẹ yín? Because olórí ẹbí náà kò wọ́n ń ṣọmọ àná tí wọn ò ní mọ nǹkan tó jẹ́ rọ́ yàtọ̀ sóòótọ́. Irú document tẹ fẹ́ fún olórí ẹbí yẹn, you don't have to be announcing it. Ẹ ti sọ pé ẹ fẹ́ fún wọn ní nǹkan, ẹ jánu bẹ̀. Ẹnìkan dẹ̀ sọ point kan tó valid kan, wọ́n ní pé ṣé kìí ṣe pé ẹ ti fún another person kó wá di pé tó bá jáde ẹ̀ ní fọlórí ẹbí tẹ́ ẹ fún ló gbé jáde, ìgbà yẹn lọ̀rọ̀ tó máa change, tẹ́ tó máa bẹ̀rẹ̀ sí ní kú platform wa pé ìṣe tó máa.
No.
So you should be very sure of any information or any document you want to give Brother Lati. We are begging you. Because we don't want a situation whereby you will now go after lẹ́yìn tẹ́ ti sọ fún gbogbo àgbáńlá ayé nǹkan tẹ́ ẹ sọ fún olórí ẹbí pé secret, ẹnìkan wá lọ gbé jáde lẹ́yìn ẹ̀ wá ní pé olórí ẹbí platform ló gbé jáde.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ bá ní jẹ́ ká mọ nǹkan kan, ẹ má jẹ́ ká mọ nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
We are good. Tẹ ìtẹ́ bá fẹ́ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ kó jẹ́ between you and olórí ẹbí. We are begging because we won't want a situation whereby you will not say, ṣáwọn yẹn àwọn illiterate platform yẹn kí ni we àgbà illiterate ni wa wà á lọ́pọlọ o, a dẹ̀ lọ́gbọ́n orí. Gbogbo nǹkan táwọn illiterate yìí tá à ń sọ, èyí tó ń wá sí ìmúṣẹ, at least 85% or 90% of it ó ń wá sí ìmúṣẹ o, tí ò ń ṣe ti ìwé àbí pé kí ni o. So please, boss man, I want to beg you, you yourself talk less. I am sorry if I sound so harsh with that statement. Talk less.
No. You were right. I've been talking less, but these are the people that always want to come and gag. Gag. They want to know everything. They want to know everything. That is it.
If now I can see that you are coming to this platform. Mo dẹ̀ mọ̀ nǹkan tí Easy, Mr. Easy tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan yẹn. Wípé anybody má wàá gbé ra mọ́ra. But Mr. Easy kò ń ṣe gbé mọ́ra because we are all looking for justice for Mohbad. Tí ẹ bá ṣe é, tẹ́ ẹ bá tún ṣe dáadáa, àtúntẹ̀síwájú ni tá a bá ṣe lè dress in justice.
Madam, Sherry, madam.
Hold on, boss man, wọn ò lè gbọ́ ẹ, hold on.
No. Oh, le gbọ́ mi kẹ́, okay.
Wọn ò lè gbọ́ ẹ, wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́.
Láti máa ṣe, we still going back, I should go back náà ni because of what is because of the passion and the feeling we have for this cause, for this movement. Wípé báwo lèèyàn ṣe máa kú, ìtara bí amọ ló ń ṣe bàdà láti tó ń ṣe gbogbo wa. So bossman, please talk less and face work. Nǹkan tẹ́ bá fẹ́ kí bọ̀dà láti mọ̀, ẹ pé bọ̀dà láti lẹ́yìn. Bọ̀dà láti kò sí secret, ẹ̀yìn èèyàn bẹ́ẹ̀ mọ̀ bọ̀dà láti ni. He can keep sí tá bá ń ṣeré, tí bọ̀dà láti bá ń ṣe yẹ̀yẹ́, ó má yàtọ̀. Tó bá ń ṣe pé kinní, tí bọ̀dà láti bá gbé kinní wọn sílẹ̀, gbogbo nǹkan tá à ń gbọ́ láti yọ ìtọ́ ni pé ká ṣe tó bá pé wọ́n ṣe bí bọ̀dà ṣe sọ láti ilẹ̀ ni a ti máa rí justice fún ọmọ ẹ̀. Wọ́n nǹkan tí wọ́n ní kí bọ̀dà láti sọ́gbà yẹn tó fi ń bú wa, òun náà kọ́ ni gbogbo wa ń ṣe yìí ni. So ẹ jọ, ẹ pé bọ̀dà láti. Yes, it is good for him to get information of whoever he wants to support. We will support you tí bọ̀dà àti bá ti support yín, but ẹ fún wọn ní concrete evidence. Tẹ bá rí i pé ó máa jẹ́ kí ni, ẹ fún wọn lẹ́yìn. You don't have to come to the platform and start saying it.
All right. Ẹ ṣé gan.
So Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́.
Thank you very much. Ẹ ṣé gan.
Brother Lati, you see,
All right. All right.
So Brother Lati, you see, Yeah.
Bẹ́ẹ̀ni. All right. Ẹ ṣé gan. Thank you. Ẹ ṣé gan ma. Thank you very much. All right. Bóyá mo ń gbọ́ ẹ.
Yeah. You see, Brother Lati, the speaker just make a very valid point. Most of the times I don't always trying to always break things down there. That is why when the police were in Abuja doing things, we just didn't want to come out to say some things because when people know that you are involved in it, they want to gag you, they want to know everything on social media.
All right. So I didn't want to go to this expert.
Yeah.
It was because of the people that were coming up there that want to be challenging, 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 as if somebody's lying on everything. Òun ló jẹ́ kí Adébítí case dé.
All right.
Well, Ati, there are two things that I'm going to show you. That's why I keep saying that if you want to do whatever, I will love someone like we should come. We should come. I don't want to put you in any trouble, or but yeah, there's going to be a conflict between us and you. And can I show it to you without me sending it to you? Mr. Bella? Okay, don't worry. We're going to talk about it on social media, on another whatever. We're going to talk about it. All right. I have two things to show to you, two different things, and it's a very good things if you can pursue it. Two different ways of getting justice is this.
But if you have anything to show us, tí o máa gbọ́, bossman, if you have anything to show us tí ò ní disturb ẹ, o lè show wa tí ò dẹ̀ ní disturb justice.
So,
Nǹkan tó bá máa disturb justice, ò ní láti show ẹ̀ ń bì báyìí. So that's all I will just tell you.
Your whatever. We will sign it and think we can whatever. I'm out there. Sọ̀rọ̀ lẹ́yìn platform. Ṣùgbọ́n.
Ṣé ẹ̀ ń rí mi? Ẹ bá wa power tap náà. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Àti ẹ power tap.
Ṣé Boss, ẹ jẹ́ bá wa power tap, ẹ jọ.
Ẹ má yẹ kó máa flag show ẹ power tap.
Àdúrà mi ti gbà wọ́n náà, mo fẹ́ gbé wọlé.
Ẹ jẹ́ ń bọ́ọ̀lẹ̀ jọ.
Talk less, Brother Lati. Talk less. I concur with the Entosoro.
Better. Àdúrà mi ti gbà, ṣó fẹ́ sọ̀rọ̀ ni? Ta ló fẹ́ sọ̀rọ̀?
Wọ́n sọ
Àti network mi tí mo wà ò dáa. Ẹni kí lásán yẹn pàtàkì ẹ̀ka àgbàdo rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ká sọ sà, mo fẹ́ bá Mr. Bossman sọ̀rọ̀, brother mi Bossman. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bọ̀dá Bossman, ẹ jọ̀ọ́. I know you're on the side of you like explaining yourself. Bí mummy best caller ṣe sọ. Are you hearing me, sir? Please. Hope the network is not. Mr. Bossman?
Gbọ́lá.
I have already said I have already said I concurred.
All right.
I already said I concurred
Gbọ́dọ̀ máa ṣe
No, no.
with the person. So we've ended the case. The case is already ended.
Okay, all right. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Even on your own platform, please.
Lagata, mute, mute, Lagata.
I know people. Any sir, Mr. Lagata, mute. I know on your platform, Gogun. Look, based on your platform, mo tún fẹ́ fi sọ̀rọ̀.
Well, àdúrà mi ti gbà, àdúrà mi ti gbà.
Mr.
Tó bá ti sọ ní ṣókí, má lọ much lórí ẹ̀.
Yes. Ṣókí ni, no, ṣókí ni, ṣókí. No, ṣókí, ṣókí mo kàn fẹ́ sọ. Ẹ ọ̀, mo rí pé you are adjusting, you are adjusting. Please, sir, ẹ put more effort to that. No matter how they bọ́ bá ṣe ẹ ọ̀, mo báwo máa ṣe sọ ní Yorùbá, ẹ ọ̀, aggravate yín, ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀, ẹ má explain ara yín. Tẹ́ bá lè keep quiet a bit, it will help justice. Thank you, sir. That's what I want to say, sir.
Ó ti tó. All right.
Láti.
Ó yá, ó yá, ó yá, tó fẹ́ sọ̀rọ̀ ni.
Ẹ rárá tí ẹ káàsán, gbogbo ilé, ẹ káàsán. Èmi mi ò ní nǹkan tí mo fẹ́ sọ tó pọ̀. All I know is ẹ ṣáà máa dáwó mọ́, ẹ má dáwó. Gbogbo ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ kọ́ fowó wọn ṣe. Tó bá ti rí result, gbogbo á máa tẹ̀lé wọn. But donating your money is a no, no, no for me. Me, I will keep saying it. Don't donate your money to anybody, any one of
Ẹ̀ṣọ́ béèrè owó ń bì báyìí ni. Ṣọ́ béèrè owó ń bì báyìí látàárọ̀.
Ẹ wọ́n béèrè owó sọ fún wọn ni.
Ẹ̀bẹ̀ kí ló wá ọ̀rọ̀ owó?
No, a kàn sọ fún wọn ni.
No.
Because àwọn èèyàn àwọn èèyàn ń
No, ṣọ́ máa tó bá tẹ́ bá rí nǹkan tó fẹ́ náwó sí, mi ò like submission ẹ̀jọ̀.
pé bóyá nítorí pé nítorí wọ́n believe pé bóyá torí bossman la ṣe ń bàjẹ́ àwọn èèyàn ẹ wọ́n believe pé wọ́n believe pé
Tó ń béèrè owó bì báyìí àdúgbò náà nínáwó àbí àwọn underground tó ń ṣe gangan. Ṣé àwọn underground tó ṣe ọ̀fẹ́ náà ń ṣe ni?
ẹ support wọn. Bóyá láti ẹ mọ̀ táwọn èèyàn rò bí ni.
Ẹ jọ, àdúrà mi ti gbà, ṣó fẹ́ sọ̀rọ̀ jọ?
It's all right, sir. That's just what I want to say. Nǹkan tí professor nìyẹn. Ẹ ká go to the next program. We have a lot of program.
Bóyá láti ẹ káàsán sà.
Bóòní.
Mo kí gbogbo ilé wa, ẹ káàsán. Mo comment section, mo kí yẹn, káàsán. Sister Mariam, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, mi lè support yín lórí ẹ̀. Tí a bá rí i pé òótọ́ ló gbé dání, we are going to support them. Tá a bá ti pé òótọ́ ló gbé dání, but ká má wá nípa àní support wọn yẹn. At least wọ́n ti try, wọ́n ti fowó wọn ṣèkan tó fẹ́ ṣe fún wa, dẹ̀ tí ń rí i pé wọ́n try fún wa. So at least tá a bá wá rí i pé òótọ́ ló gbé dání, a máa support wọn náà ni.
Mariam, ó dẹ̀ ní farabalẹ̀, máa já ìwé wo ni. Ah, wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, dẹ̀ farabalẹ̀. Ó yá, mò ń gbọ́ ẹ.
So a máa support wọn náà ni.
Oh my God.
Support wọn náà ni. Tá bá dẹ̀ ti rí pé nǹkan tó ń fún wa, nǹkan tá a nídìí ni, we are going to support them. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká dúró ní line pé àní tó pa ti náwó tẹ́lẹ̀tẹ́lẹ̀, àrí result.
Ṣé àwọn underground Ṣé àwọn underground tó ń ṣiṣẹ́, ṣé nítorí pé wọn wá béèrè owó lọ́wọ́ wa, ọ̀fẹ́ ní gbogbo nǹkan tó táwọn ṣe àbọ̀?
Exactly, wọ́n ti náwó, wọ́n ti try. Tó bá ní àwọn wá nídìí support wọn, ó yẹ ká support
Yomi ò
Bóyá
owó ní sọ ní sọ̀sọ̀ ni.
wọn lórí ẹ̀.
Ṣé mo lè sọ̀rọ̀?
Mi ò láìkẹ́ ẹ̀, mo ní má máa já ẹ bọ́lẹ̀ o.
Ó yá, ṣé mo lè sọ̀rọ̀?
Wọ́n dẹ̀ ń kọ́ rẹ̀ tí o dẹ̀ tún tẹnu mọ́rọ̀. Ṣé ọ̀fẹ́ ní Yomi ń ṣiṣẹ́ ni? Àbí nítorí pé àwọn underground ò wá sí online, ọ̀fẹ́ làwọn ń ṣe ni? Ọ̀fẹ́ náà gbé ọ̀fẹ́ nítorí pé wọ́n wá béèrè owó lọ́wọ́ wa, ọ̀fẹ́ ni wọ́n ṣe débi tó ṣe dé ni? Àbí Yomi ò ń gbowó everyday? Tí máa wá rí nǹkan gidi, mi wá ní support ẹ̀. Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ sọ̀rọ̀?
Láti èmi náà, Mr. Mariam, mọ bí tẹ́ ń lọ pé owó ta ti dá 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 dá, àrí result ẹ̀, ọkọ̀ wa ń gbowó lọ́wọ́ wa ni. Òun ló yẹ kẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀. I understand, but a máa push láti máa ṣe lọ náà ni.
Tẹ́mi ò bá dá owó Tẹ́mi ò bá dá owó, ọlá nǹkan tí àwọn tó sì ní interest lórí nígbà tí mi ì ní, tí mi ò sọ pé kọ́ dáwó ń bì báyìí, ṣé ọmọ bí Caramel kò lọ gbẹ̀yìn mi kó support wọn ni without me? Dá mi lóhùn. Ran.
Òótọ́ lẹ sọ, òótọ́ lẹ sọ.
Ìwọ kọ́ ni mò ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀jọ̀ nítorí ọlọ́ Mariam, can you.
Òótọ́ lẹ sọ, òótọ́ lẹ sọ. Wọ́n ti try, they really try. Àwọn try fún wa, wọ́n try, wọ́n ṣiṣẹ́, kudos to them. Wọ́n try, owó wọn dẹ̀ lọ ná.
Ṣé wọn lọ Nítorí irú àwọn yẹn ni mo sì ṣe ń yàbàrà, nítorí pé wọn ò lè fi platform yìí sílẹ̀. Kì í ṣe nítorí tara tèmi, ẹ̀mí ló mo fẹ́ sọ, not nítorí tèmi, nítorí àwọn yẹn tó sì believe, tó sì ń wá káàkiri, màá láwọ̀ ẹ̀ lórí platform yìí. Ó ti yé yín, lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá ti gbé update wá, I will allow it.
Olórí ẹbí.
Because there are some people tó ń follow mi.
Díẹ̀ díẹ̀ dẹ̀lẹ́ lè
Ẹ kí ló wí?
Olórí ẹbí, díẹ̀ dẹ̀lẹ́ lè advice yàn, tira yín lẹ mọ̀, àbí kò ń ṣe bẹ́ẹ̀ ni sà?
Tara mi ni mo mọ̀, èmi kọ́ ni mò ń support àwọn tó ń wà ń bí, tó sì ní interest lé lórí, tí wọn ò dẹ̀ lè fi platform yìí lẹ̀. Mi ò lè bá wọn jà nítorí pé wọ́n sì ní interest torí tí wọ́n kan tó bá ti rí update, a máa sọ ń bì báyìí. Wọ́n ń bá mi sọ, ṣé Yọ̀mí ò sì gbowó lánàá? Ẹjọ́ wo ni Yọ̀mí ò gbowó? Ṣé nítorí pé àwọn eléyìí wọn wá wá sí public wá béèrè owó yẹn, wá mí pé wọn ò need support ni? Yẹn mí pé wọn ò need support nítorí pé wọn wá ta wá béèrè owó lọ́wọ́ public, ìyẹn wá mí pé wọn ò need support? Wọ́n need support, obviously wọ́n need support o. Tí bá dẹ̀ rí òótọ́ nínú ọ̀rọ̀ wọn tí ò jọ AI, I will support them. Tí Yọ̀mí náà bá gbé AI, tó bá stop AI, mo sì lè support ẹ̀. Tó bá ti dojú ẹ̀, tí n ti rí i pé wọ́n arrest yàn, that's the way I work. Ẹni tó bá ti gbé justice dání ni máa tẹ̀lé. So bóyá jẹ́ nìyẹn. Nígbà tẹ́mi ní mi ò ṣe mọ́, lẹ́yìn ẹ̀ náà kọ́ ni irú àwọn ọmọ bíi Caramel náà lọ support ìyẹn mi pé Wọ́n sì believe yẹn mi pé wọ́n sì ní hope. Wọ́n ṣàgbó lọ́wọ́ tèmi, àwọn náà náwó ara wọn.
Brother Lati, is that Omo B? Omo B saw all documentations. She knows about everything.
No, mo tiẹ̀ Ẹ̀hẹ́n, nígbà tọmọ bíi náà tó rí nǹkan tó confuse wọn, wọ́n ṣe kí ni? Wọ́n succumb. Tèmi náà bá rí nǹkan tó confuse mi, why not? Máa pariwo fẹ̀yìn ààyè pé ẹ wá o, ó tún ti ṣẹlẹ̀ o, bossman tó ti fi nǹkan hàn mí, ṣe ní interest lé lórí. Bí ṣe máa ṣe lọ́tẹ̀ yìí nìyẹn. Kì í ṣe pé kí wá ní ẹ máa bọ̀, ẹ já support bossman, ẹ já ẹ dáwó fún bossman, ẹ dáwó fún lágbájá, kò sí yẹn. So tó bá nídìí support wa, ẹ já support wọn. Wọ́n ní wọ́n fẹ́ ṣe billboard, wọ́n lọ́ fẹ́ ṣe eléyìí, ẹ bá a ṣe máa support wọn. Àdèmá ẹni bá fẹ́ support kó support. Ṣé Yomi ò gbowó everyday ni? So Mariam, tó bá ti tó bá ti dá ṣẹ́jú sí ẹ, tó bá ti sọ fún ẹ, máa jẹ́ kó mọ̀, máa rí ìdí bá a ṣe ń ṣe show, máa rí ìdí content, I mean content, reaction host, reaction host ni lọ́ fi ń ṣe show.
See? Brother Lati, Brother Lati,
Èmi ni mo gbé show wá, ìwọ kọ́ ló gbé show wá.
Brother Lati, I am not here today that to tell the public that you should not support Breaking Silence of Foundation.
Sir.
Right?
Ìwọ kọ́ ló tiẹ̀ máa decide yẹn fún mi.
So it is your own prerogative to whatever you want to do on that. And people need to get that fact right. Before we came up here today, we have been doing things on our own way, or on our own, all right, without coming to the public for a dime. Ibi tí iṣẹ́ dé ní Abuja, we have never come to the public for a dime. We spent money.
Ẹ ó yá, wo Wo bí I will advise you, níbi tẹ́ ẹ bá ṣẹ́ dé, ẹ ń ṣe underground mọ́. Níbi tẹ́ ẹ bá dé yìí, ẹ ti bọ́ sí gbangba. Ẹ má stop iṣẹ́, ẹ dẹ̀ má sabotage iṣẹ́ ara yín. You work.
No, we've never did.
Tí Yomi bá gba left, ẹ̀yin ẹ gba right.
Justice, justice ni gbogbo wa ń wá. We meet in the middle.
Tí Yomi bá gba left, ẹ̀yin ẹ gba right. Kì í ṣe dandan kẹ́ ẹ force ara yín gba ibi tí Yomi gbà. Ẹ gbọ́ tọ̀tọ̀.
Àwọn bàbá Mohbad náà wà ní center. Wọ́n wà ní ọ̀tún òsì.
Tí bàbá Mohbad náà gba títí tọ̀dọ̀ ẹ̀.
We are all supporting the Èyí tó bá ti ṣe kiri ni.
So tí bàbá Mohbad náà, tí n bá rí òótọ́ lọ́dọ̀ bàbá Mohbad náà, màá ganu síbẹ̀. Bí n bá rí òótọ́ lọ́dọ̀ bàbá Mohbad náà, màá ganu síbẹ̀. Tóun náà bá sì ní ìdí support lórí ibi tí mo ti náwó dé, màá sì continue láti support bàbá Mohbad náà, because àwọn nítorí tèmi kọ́, kì í ṣe nítorí tara tèmi.
Àwọn Supreme. Supreme.
Tí n bá ro torí tara tèmi nìkan, ì platform yà ti bàjẹ́. Kì í ṣe torí ta àwọn kan náà wà, despite àbí ṣe ń bú bàbá Mohbad, wọ́n sì ń wá bí tó sì ń lọ ọbẹ̀ náà. Justice everybody ń wá. Ọ̀dọ̀ àwọn tèmi nìkan ni mi ò lè gbà. Àwọn tèmi lulẹ̀ nation, àwọn sabotage tó ń sabotage case láti àwọn ọbẹ̀ yẹn nìkan lè wọ̀ fún mi. Àwọn ọbẹ̀ yẹn nìkan òun ni èèwọ̀, because mo náwó lórí Yomi, mo náwó lórí bàbá Mohbad. Àwọn èèyàn ló dá owó yẹn níbí báyìí, kì í ṣèmi. Mo ná owó lórí Yomi, mo ná owó lórí bàbá Mohbad. Mi ò tí ì ní règùn lórí bossman because kọ́bọ̀ mi ò sínú owó wọn. Àbí òye yín? So irú àwọn yẹn, mo sì ní règùn lórí wọn. Bẹ́ẹ̀ àwọn tẹ́mì nìkan ni mi lè support. Àwọn ẹlẹ́nu gáúgáú, àwọn ẹlẹ́nu gàgàgàgà, àwọn sabotage enterprises, àwọn abaniláyọ̀jẹ́ group, àwọn ni àwọn yẹn. Ìyẹ dongo area lọ́dọ̀ tí wọ́n yẹn, torí mo mọ̀ pé ẹ̀ ń stream mi, orí yín ò pé. So that is that about that. So ta ló fẹ́ sọ̀rọ̀? Damlock ṣe fẹ́ sọ̀rọ̀ ká tó move? We move. Ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ wá sókè.
Yes o. Number one.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Number one ni sẹ́. Number one ti sọ̀rọ̀. Ẹ follow bàbá yín o. Number one là ń pè bí o. Olórí ẹbí tíátíá. Thank you, sir. Number one.
Hello.
Ẹgbẹ́ kò sí kàmú wá níṣẹ́.
Ok, mo ń gbọ́ yín o. Ẹ Bẹ́ẹ̀ ni. Alright, ẹ ṣé. Ẹni tó pè yìí, wọ́n ní ká credit àwọn underground lórí ibi tí wọ́n báṣẹ́ dé. Wọ́n ti ná owó more than millions. Àwọn náà àti fẹ́ ná more than 10 million on their own níbi tán báṣẹ́ dé yìí. Wọn ò dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ public, wọn ò gba ṣìngbáìn kọ́bọ̀ lọ́wọ́ public. So wọ́n ní ká gbé fún wọn gbòòsà gbòòsà ní pé ibi tẹ́ ẹ bá dé, ká wá lọ sọ ti ẹni tá a dá owó iyebíye fún lójoojúmọ́ tó tún ní ká fòkà níṣó. Wọ́n ní so by then àwọn gbé fún yín, ẹ̀yin underground, wípé ẹ ṣe adúrú bẹbẹ bẹ́ẹ̀ yẹn, ẹ wá gba owó lọ́wọ́ public. Wọ́n ní kó fún yín ní gbòòsà mẹ́ta, which is one gbòòsà gbòòsà gbòòsà. Wọ́n ní ká fún yín gbòòsà mẹ́ta pé kudos kudos fún yín àti wàrísì fún leader yẹn náà. So pé kẹ́ ṣe kẹ́ dé dáadáa pé now nígbà táwọn ti rí yànjú yín pé tẹ́ bá nídìí support wa, kẹ́ jẹ́ ká mọ̀, kẹ́ dẹ̀ má sabotage iṣẹ́ ara yín. Ó yé yín, ẹ má sabotage iṣẹ́ ara yín, ẹ má ambush ara yín, kí gbogbo ẹ̀ wà sacrosanct. Ó ti yé yín, ẹ jẹ́ kí gbogbo ẹ̀ wà sacrosanct, àbí òye yín bẹ́ẹ̀ yẹn? So tẹ́ bá ti need, kẹ́ fún wa lọ update. Yọmi, tó bá ti ní manners, ìjọ tó bá ti ní manners.
Well, àti Nǹkan ẹ fi kọ́ sí nǹkan tẹ́ sọ yẹn ó wà germane.
Hold on jọ, hold on jọ, hold on, wàá sọ̀rọ̀ jọ. Hold on.
Bùrọ̀dá Láti, Bùrọ̀dá Láti, ẹ jẹ́ ká support wọn.
Ìjọ tó Yọmi. Ẹ hold on jọ.
Ẹ ní sùúrù, ẹ kọ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Yọmi, ìjọ tó bá ti ní manners, tó ti ní manners, tó ti lè máa throw, tó ti lè stop láti máa throw shade sí àwọn tó ń ràn ẹ́ lọ́wọ́, ìjọ yẹn ẹ̀hẹ́n, tó tí brain ẹ bá ti reset, ẹ̀ á reset brain ẹ. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ fún wọ because owó wa sì wà lórí lọ́wọ́ títí ẹ, òun ṣiṣẹ́ fún wa lọ́wọ́. Àwo ní ìdí owó mọ́ lọ́dọ̀ tiwa. Owó wa wà lọ́wọ́ ẹ tá a ti dá fún ẹ níbí báyìí lásán gbà more than 10 million tí wàá ti expander wa gbà ń bí báyìí. Ó ti yẹ ẹ́ sìn. So bí yẹn ṣe jẹ́ nìyẹn. Ó yá, ẹ ta ló fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan? Ẹ mímú náà.
So Ẹ kọ miss one point, ẹ miss ìgbà tẹ́ ń sọ sacrosanct.
Èmi ló fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
No, ẹ kọ ìgbà tẹ́ ní sacrosanct, mo ní ẹ fi pé mo ní nǹkan gbogbo tẹ́ sọ yẹn ó wà germane.
Ó máa wà germane, ó máa wà germane, sacrosanct and germane.
Hijack náà tún wà bẹ́ẹ̀. Hijacking, stop hijacking.
Ẹ fẹ́ sọ pé ká support wọn.
Sọ̀rọ̀ náà. Ẹ sọ̀rọ̀.
Mo ní ká support wọn lórí ẹbí èèyàn tó bá ti gbé tòótọ́ justice for Mohbad dání. Ìkẹ́ṣe sọ náà ni ibi tẹ́ bá sọ pé ká dáwó sí náà la máa dáwó sí. Ẹ jẹ́ ká support. Owó wa tó wà lọ́wọ́ Yọ̀mí náà, kí Yọ̀mí náà máa ṣiṣẹ́ ẹ̀ lọ́wọ́. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn sà. Ẹ jẹ́ ká support wọn.
Ó ti di ṣíṣe. Ẹ̀yin panel, ẹ̀yin comment section, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ opinion tiyín lórí àwọn underground whatever. Kí ni, what's your own opinion? Ẹ̀yin oní àfikàpù jagun tẹ máa ń type pàpàpà, what's your own opinion? Kí lẹ rí? Èmi ò lè dá ṣe o, mi ò lè decide fún yín o. Nǹkan tẹ bá ti fẹ́ òun ni máa ṣe fún yín. Nǹkan tẹ bá ti fẹ́ òun ni máa ṣe. Nǹkan tẹ bá ti fẹ́, wàhálà yín ni mò ń bá káàkiri. Tẹ bá ti wà òkè, èmi náà wà òkè.
Wọ́n ní fantastic, wọ́n ní 100 100, wọ́n ní yes, yes, we go. 100 100, wọ́n support.
Bóyá jẹ́ nìyẹn. So ó ti tán, ó ti tán nìyẹn.
Wọ́n ní bravo, wọ́n ní go we go.
Go we go ni.
Ibi tó lórí ẹbí bá sọ sí ni o, a máa support wọn, no problem. Òun ló kéré jù. Ọlọ́run á ṣe ìyànà, Ọlọ́run á pèsè owó fún gbogbo wa náà ni.
Àmì o.
Ọlọ́run máa pèsè yín. Yọ̀mí tó yẹ pé Canada ló wà àti kó máa sọ òyìnbó, kó máa gbowó lójoojúmọ́ àríṣẹ́ aláṣúra.
Bọ̀dá Ládé ẹ rà olórí ẹbí. Ó ní
Olórí ẹbí o, ọ̀rẹ́ mi kan jẹ́ Memunat, ó ní ẹ block òun. Ọ̀rẹ́ mi yẹn, kí ló dé fi block ẹ̀? Kì í ṣe team àwọn Wùmí, òun náà ó mọ̀ọ́mọ̀ jẹ́ Memunat yẹn torí aláṣúra kan tó wà ń bẹ̀.
So ṣó ti tán? Ṣé ẹ ti ṣe tán? Damlog Lagata, any objection? No objection.
Objection sabotage. Objection ambush.
And objection sacrosanct. Objection.
Objection Jamel.
Objection Jamel. Now, kí lẹ fẹ́, kí ẹ̀yin blogger, kí lẹ fẹ́ gbà lọ́wọ́ Bàbá Ìjẹ̀ṣà tí yín ń bẹ lára yín tó yẹ kẹ́ mójútó? Ẹ jẹ́ ń gbọ́ orin tán send sí mi.
Oògùn kan fún mi, mo dẹ̀ ti lọ get ẹ̀, so 5 milligram.
Ah, ẹ máa ṣọ́ ọ, ẹ má jẹ́ kó wálẹ̀ o, kò gbọ́dọ̀ yọjọ́ o.
Rárá sà. Ẹ káàsán gbogbo ilé.
Ṣé wàá pa?
Nípa tí Bàbá Ìjẹ̀ṣà tẹ́ fẹ́ gbélẹ̀ ni ṣe rí nǹkan táwọn èèyàn ń sọ ni wípé tèmi.
Daddy
Daddy Freeze lẹ pé ọpọlọ ẹ ti wà frozen, freeze náà ni.
Ẹ Daddy Freeze.
Ọpọlọ ẹ ti ó ti frozen.
Òpònú aláyé bàjẹ́ ni ẹ, Daddy Freeze, tó dàbí àwọn àràbó yẹn, tó dàbí àwọn bòròró yẹn, tó ṣe tí bí etí ehoro. Orí ẹ ti dàrú, Daddy Freeze. Ó kàwé ní ó ka ọpọlọ, ọpọlọ ẹ ti diluted with acid. Daddy Freeze, orí ẹ ti dàrú. Mi ò ń ṣẹgbẹ́ ẹ. Ìwọ tó dàbí àwọn àfín yẹn, ó ò jàfí, ò jọ bòròró, àmọ́ bí tó belong, ó kàn sọ Yorùbá lẹ́nu ni, ó lọ́pọlọ. Daddy Freeze, orí ẹ ti yí. The way you block sometime, ó ti mọ̀ pé ó kàwé, ó ka ọpọlọ, ọpọlọ ẹ ti diluted with acid. Ó ti ya wèrè, Daddy Freeze, ó ti ṣí èrè. Olórí burúkú aláyé bàjẹ́ ní ẹ, Daddy Freeze. Daddy Freeze, ó máa ṣorí burúkú láyé ẹ ni, ó máa ṣòfò, ó máa pòfo, ó máa gúnlẹ̀ sórí èbúté òfo ni. Daddy Freeze, wo lórí burúkú aláyé bàjẹ́ yìí. Ai, KGK, KGK, on mute. Olórí burúkú ni bọ̀bọ́ yẹn. Tó bá gba tí gbogbo àwọn èèyàn bá gba left báyìí, kò lọ́pọlọ. Nǹkan tèmi lásán tí mo rò yìí, mi ò sí Nàìjíríà lásán kí n tó jókòó, mi ò bá Bàbá Ìjẹ̀ṣà sọ̀rọ̀ kémi náà tó jókòó pé wá tẹ́ bá Bàbá Ìjẹ̀ṣà ò lè ya wèrè kó lọ gbọmọ àlè nítorí pé òun fẹ́ trend. Then a jẹ́ pé ó ní access, ó ń dóbò, ó ráyè dóbò ńgbà tó wà nù prison. Very simple láti ronú. Ó ráyè dóbò, ó dóbò dáadáa nígbà wọ́n lọ dó dáadáa nígbà tó wà ní prison. Olórí burúkú Daddy Freeze, aláyé bàjẹ́ Daddy Freeze, kò wá lè lo 2 plus 1.
Kẹ́ ti wà lókè o.
Kejì.
Bóyá àwọn ọmọ páwọn wà lókè.
Kejì.
Bínú, ẹ má bínú, ẹjọ́ mo wà ní class ni, ẹ má bínú, aproko mo wá ṣe. Àwọn ọ̀gbẹ́ má bínú.
Ó yá, ẹ sáré ṣe, ó yẹ sáré ṣe.
Oh my God, oh my.
Ẹ sáré ṣe pápápá, ó yá, ó yá, ẹ fún wa jẹ. Ta ló yọ wọn?
Mo fẹ́
Ẹ bá má yọ wọn náà. Ẹ̀yin moderator, wá ẹ fi yọ ẹni ẹlẹ́ni náà. Èèyàn náà wá ṣàpòrò pẹ̀lú.
Send request.
Àti lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yẹn, mọ nǹkan tí gbogbo wọn ń ṣe. Gbogbo wọn ìkà ni wọ́n, ìkà ni wọ́n. Bí gbogbo wọn, gbogbo àwọn set tí wọ́n sọ pé Bàbá Ìjẹ̀ṣà ṣe nǹkan tí ò da yẹn, àwọn set Queen Mother ni. Ẹ lè rí èèyàn tó wà in his right senses Ok, wọ́n náà wà in class. Ẹ lè ríyàn tó wà in the right senses kó sọ̀rọ̀ bẹ́ẹ̀. Gbogbo wọn support Queen Mother ni.
Ok, kejì àti kejì.
Èèyàn ṣe nǹkan tí ò dáa, wọ́n dẹ̀ ti fi lọ́ ti mú lọ sẹ́wọ̀n, ó ti lọ serve sentence ẹ̀. Ṣé kí wọ́n lọ kọ́ má gbélébù ni? So nítorí pé ó ti lọ sẹ́wọ̀n nísìnyìí, kò gbọ́dọ̀ bímọ mọ́.